Look here. Hi. You cool like that. Oh, that's bad. Hi there.
Hello.
Hi. How are you?
I'm fine.
Hi, Dad.
Wá. Ṣé o lò ń kí bẹ́ẹ̀ àbí bàbá ìyá ẹ̀?
Oh, sorry. Better.
Better.
Ẹ má bínú.
Pẹ̀lẹ́.
But I can still help you.
It's okay.
How are you?
Ìròrí ẹ̀. Pẹ̀lẹ́, báwo ni iṣẹ́ wa? Okay.
Yeah, we are fine.
Ẹ ṣe jọ̀gbọ̀n.
We're good.
Good. What of your mom?
She's gone to Miami.
My what?
Miami.
Miami to do what?
Anna.
Wait, how? Ah. Báwo lẹ ṣe mọ̀?
A bá wọn sọ̀rọ̀ lórí fóònù ni. Wọ́n dẹ̀ sọ pé àwọn ti travel.
Sure.
Yeah.
Ìyá yín máa òun náà ló ń pè. Yeah, excuse me. Hello, hello, hello.
Anna.
Yeah, dúró, dúró, ń gbọ́. Ìgbà wo ló dèrò Miami láì sọ fún mi?
Jẹ́ ká lọ sí Nàìjíríà.
Okay.
Mi ò lè dúró mọ́.
But, hello? Hello?
Dad, what happened?
Màmá yín sọ pé à ń lọ sí Nàìjíríà.
Shake it, shake it, shake it, shake it, shake it, shake that thing. We're going to Nigeria. Nigeria. So first. This. Nigeria. Oh my God. Let her come first. Oh my God, Nigeria, thank God.
Thank you.
Out of that. Hurry up. Hurry up. Mom, you are set.
To where again?
We go now.
Fẹ́ lọ shop now, ṣe bá sọ fún yín.
Again?
Yes.
How many bags do you have upstairs?
Four bags.
Four bags. How many of these?
Three.
It's okay. Ṣé ẹ fẹ́ ká lọ máa sanwó excess luggage ní airport ni? Ṣé nínú òtò yín ni?
Mummy, kò tí ì tó ṣẹ́fẹ̀ mi bí ṣe wà, boxes mẹ́ta ni mo máa kó dání. Ẹ mọ̀ pé mo láwọn tí mo fẹ́ shop fún náà, àwọn nieces wa, gbogbo àwọn tí mi teammate tó máa ń láti wá kí wẹ̀ mí náà máa sọ pé ìyá káàbọ̀, ọmọ kúlé, ẹ mọ̀ kémi gbọ́ Yorùbá dáadáa.
And I want to shop for my cousins. I want to get them candy, chocolates. Yeah.
Ṣé wọ́n sọ fún yín pé chocolate àti candy nìkan náà jẹ́ Naija? Ó wà lára yín. Ẹ wo ti tó mi ìfẹ́ wàhálà o.
Don't worry, I'm some.
Mo ti gbọ́. Ẹ ṣáà
Don't worry.
Okay. Nǹkan tẹ̀ jẹ́ kó dání.
Hi,
Ẹ káàbọ̀.
Daniel, kí ló ṣẹlẹ̀? My dear, what happened?
What happened?
Dad, what's wrong?
What happened?
Talk to me, what happened?
A lọ sí Nàìjíríà.
What? Why? No.
Ẹni tí ẹ kó relieve mi ní ibi iṣẹ́, ó ti l'accident.
Oh. Oh.
So,
But Danny, síbẹ̀síbẹ̀ mo mọ̀ wípé Nàìjíríà náà important sí mi náà. Ó dé jọ́ kó bá mi wọ́n nǹkan ṣe sí. Danny, please.
Oh, understand. Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ mi ni.
Jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ah, má sọ bẹ́ẹ̀ yẹn náà.
Dad, please.
Stop, okay? Will you stop?
I just said Dad, please.
Kí ló ṣe? The one you daddy please, daddy please.
Danny, please. Wo tó bá fi máa dé láti Nàìjíríà gan, ẹni tó máa padà bọ̀ ò ní pọ̀ mọ́. Jọ̀ọ́ ọkọ mi. I need to see my mommy, please. Danny, please, I'm begging you, please.
Okay, alright. Mo ti máa wá wọn ṣe. Mo ti máa wá wọn ṣe sí. It's okay. It's not.
It's okay.
Yeah, I'm fine.
I want to go shop.
Oh, forget about that teacher.
Oh.
Oh. Hey, hey, hey.
Hey.
Jùwọ́n, báwo ni?
Ẹ fine, jáde.
Ó pè mí lánàá.
Mo pè é jèrè, mo sọ pé bóyá o busy ni. Báwo everything?
Mo wà okay.
Báwo? See, Rade, mo máa wà nínú ìṣòro kan ni. And you are the only person tó wà ní state láti help me out.
Really?
Yes. Ó yẹ kí n kó family mi lọ sí Africa. Ìyàwó mi àti àwọn ọmọ mi. Oh, my kids have never been to Nigeria. I did to arrange everything. So Alex ló yẹ kó cover for me.
Ah. Oh, wow. Yeah. Accident tó ní yẹn, it's terrible. Mo pray kó survive it. It's so terrible.
Yeah, it's a very bad one.
I know.
So ló yẹ kó cover for me. Unfortunately kò lè ṣe yẹn mọ́. Ìwọ nìkan ló kù tó lè ṣe fún mi. Daddy, nǹkan tí mo ṣe torí ẹ̀ wá bá ẹnìyẹn pé please just help me out, please.
Ah, Jùwọ́n, mi ì lè cover ẹ̀.
Yeah.
Èmi náà ní vacation tí mo fẹ́ lọ. Mo ti already ra ticket already. I'll be in Maryland during those period tí ìwọ náà máa travel.
Jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́. I understand you. Mo mọ̀ pé vacation is important and but jọ̀ọ́, kàn bá mi wò from this angle. Eh? Mo ní grown up kids, àwọn ọmọ yẹn ò délé rí. Ẹ dẹ̀ mọ̀rọ̀ àwọn ọmọ wa bí báyìí. Ìsìn tó jẹ́ pé ìyàwó mi ló dẹ̀ ń yọ mí lẹ́nu pé ká ṣá lọ, kò tiẹ̀ lè sùn, kò jẹ́ kí n sùn, kò jẹ́ kí n wo. And for a very long time ló ti part pẹ̀lú ẹbí ẹ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run, please just help me.
How long wá ní trip ẹ?
Now, a month ni ticket tara, but mo máa change ẹ̀ sí 2 weeks. Just 2 weeks, I'll be back in States.
2 weeks?
2 weeks.
2 weeks kò dẹ̀ ní kọjá 2 weeks yẹn náà lọ.
Oh, 2 weeks mi ní yọ̀ kọjá bó ṣe é jọ.
2 weeks.
2 weeks.
2 weeks.
2 weeks.
Okay.
Oh, thank you, darling.
Yeah, it's fine.
Thank you.
Yeah.
O ṣé, o ṣé. Mo appreciate it gan.
Tí mo bá máa cover fún ẹ, like ṣebí shift ẹ mo máa ṣe this time, right? So how do I do it? Mi ní báwo mo ṣe máa sign in?
Máa gbé laptop mi wá fún ẹ náà, máa gbé system mi wá so that màá lè yẹ.
Wàá dẹ̀ fún mi password.
Everything, of course.
Well,
Kò sí nǹkan tí n fẹ́ hide fún ẹ mọ́.
Yeah. Oh, okay.
All right.
I can do that for you.
All right, o ṣe. Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, okay, ìrọ̀lẹ́ ọ̀la, then mo máa yọjú sí ẹ.
Alrighty, okay. Kó pè mí.
Okay, o ṣé.
Yeah, alrighty.
All right.
Kò ní safe trip o.
O ṣé, mo appreciate it.
Yeah, alrighty.
All right, yeah.
Yeah.
I know. Thank you. Why is it?
I am extremely excited. Come on, Mom, Dad. So this is Nigeria. Oh, Dad, thank you so much for bringing us home. Mi ò lè wait láti rí grandma. Grandma ni mo fẹ́ rí bí mo ṣe wà ẹ́, Ọlọ́run. Oh.
Dad, when are we gonna visit Nigerian Disney World?
Ẹ wo, kò sí Disney World ní Nàìjíríà o, okay? We do not have any Disney World here, but we have so many beautiful places, so many tourist attractions. And sori, by the time tá a bá máa yọjú sí gbogbo ẹlẹ́yọ kọ̀ọ̀kan, ìwọ gan á gbà wípé a ní nǹkan tó ju Disney World lọ. Ah, tó bá gbọ́ a ní nǹkan tí àwọn ìlú tó kù ò ní, Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn kan pariwo tiwọn bí àwọn èèyàn wa ṣe pariwo tiwọn ní Amẹ́ríkà lọ́hùn ni.
Honey, bí gbogbo wa ṣe wà as family, ó ṣe jẹ́ ká lọ sí Abẹ́òkúta, ká lọ wo Olúmọ Rock àbí Ìkọgùsì, káwọn ọmọ ẹ lọ wo waterfall. Ká tó lọ yọjú sí màmí.
Yes. Agreement wa náà ni pé a máa dé gbogbo ibẹ̀ yẹn. Ṣùgbọ́n no, ọ̀dọ̀ màmá tó ti ń pariwo látọjọ́ yìí, òun náà lè jẹ́ àkọ́kọ́ lọ. Tá a bá dẹ̀ kó lọ́dọ̀ màmá, a lè máa lọ sí any other place, but èmi ò sọ pé ṣé a fẹ́ sọ pé ká tún gbà Ìbàdàn ká máa gba Abẹ́òkúta lọ ni, ká tún má lọ́dọ̀ màmá mọ́. No, jẹ́ àdọ́dọ̀ màmá. Tá a bá ti kúrò ń bẹ̀, okay, then a dẹ̀ máa lọ any other place tá a bá fẹ́ lọ.
Mom?
Yes, Dad.
You okay?
Yes, I'm fine.
Are you sure?
Ẹ má bínú pé mo já lu ọ̀rọ̀ yín o. Àwọn ìbẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ bá wọn, àgàgà wọn kọ́sọ́mà wa. Ẹ̀yin ṣe rí èrò ẹ̀yin plane kọ́lẹ̀ mi ń gbé o. Mo máa ń gbébi kíbi, kódà bẹ́ẹ̀ bá ní lọ sókè pẹ̀lú yín, oṣù 6 yín lò, oṣù 8 yín lò, kí n sá máa ń gbé yín lọ, kí n máa lọ, kódà yín lè Kano, Kòtàngúrá, ẹ̀yìn gbígbé.
It's okay, it's okay. Ọlọ́run fẹ́ máa gbé wa kiri. Ẹ̀gbọ́n, ẹ wo, ẹ ṣe kọjú mọ́ nǹkan tẹ́ ń wá yẹn. Ṣó ti yé yín? Airport nìkan náà la fẹ́ kẹ́ gbé wa láti bẹ̀, ẹ gbé wa lọ bí tá à ń lọ. Ṣẹ́rí tá a bá fẹ́ máa yà kiri àjẹ́ kẹ́ ẹ mọ̀, but for now airport yẹn nìkan náà ni. Ṣẹ́rí gbọ́dọ̀ ibi táwa ti wá lọ́hùn, tá a bá ti ń drive, kì í jẹ́ kẹ́jọ́ pọ̀ jù.
Mo ní sọ̀rọ̀ ajé ni.
Ẹ dẹ̀ rí ṣe, ẹ dẹ̀ rí ṣe. But ẹ bá lè kọjú mọ́ nǹkan tẹ́ ń drive, mi ò ní mind. Ẹ ṣe gan.
Dad, see, see, see that thing.
Fresh FM eré o, ibi tó ń pariwo eré, The Music House, wow. A máa ń gbọ́ l'Amẹ́ríkà gan. Tá a bá ń gbọ́ l'Amẹ́ríkà bí ẹni wípé àwa gangan àwa ń bẹ̀ ni.
Àwọn náà máa ń gbọ́. Kódà gan bẹ́ẹ̀ bá ní rédíò, ẹ lọ gbọ́ lórí fóònù.
Oh, wow.
Ẹ kàn tẹ nọ́mbà kan ní, tẹ́ bá ti tẹ̀ báyìí, ẹ máa gbọ́ ketekete ni.
It's okay.
Báyìí Ọlọ́run ló máa yọ wá. Ẹ dẹ̀ rojọ́ ká tó gbé yín o. Tẹ wá gbé wa tán tẹ̀ di ológun ẹlẹ́jọ́ dé ìròyìn mi. Are you guys okay?
Yes, Dad.
Ṣé kí n yà tí n bá débẹ̀ òní àbí mo ti máa ń lọ?
Àti the junction. Darling, ṣebí junction ọ̀hún ọ̀hún yẹn ló ní àti máa yà.
Ẹ nà bí mo ṣe júwe fún yín yẹn náà.
Okay.
Ẹ ṣì máa lọ, ṣe gbọ́. Tá a bá ti débi tá a ti máa yà, máa ṣọwọ́ báyìí. Ẹ má sọ̀rọ̀ jù, ṣe gbọ́.
Abẹ́mu nǹkan.
Ah, God.
Please.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí ló dé? Sódà ti jẹ́ ń pípò mu torí tọ́lọ́run. Ẹ́n, kí ló lè fà á? Àbí ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò tí wọ́n tètè ta mí lólobó, tí wọ́n lẹ́ẹ̀ ti po sódà mu. Ṣé nǹkan míì kọ́ la bá máa sọ báyìí torí tọ́lọ́run? Ẹ́n, ẹ ṣàánú.
Àwọn ará àdúgbò mi ò mọ̀ ṣe dáadáa. Kí ni tó mú wọn tán lọ rèé pè ọ́ fún? Àmọ́ sódà tó ń wí yìí náà, mi ò mọ ohun tó mọ̀ mú ni. Kí wọ́n gan alára mọ̀ tó dé, ó yẹ kí n mọ̀ ti jẹ́ lédùá ní pé ah, mọ̀ ṣe o. Ṣé o mọ bí kò ti tètè pa mí? Bó o bá mọ̀nà ibi tí kú mi ò ti tètè pa mí, ọjọ́jọ́ pa mí kíákíá. Wọ́n mọ̀ fẹ́ kú kíákíá mọ́ ni.
Ẹ fẹ́ kú kíákíá. Níbo wá ni kémi máa wá kú lọ o? Ẹ dákun, ṣé mo kú rí ni àbí kí lẹ̀ ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ẹ po sódà mu kò ràn yín, ṣé ẹ mọ̀ pọ́jọ́ kú yín ò tí ì pé náà ni?
Tá ń wí bẹ́ẹ̀ fún.
Ẹni Ọlọ́run ò pa kò sẹ́ni tó lè pa.
Kí ló dé tọ́lọ́run ò pa mí? Ó yẹ kọ́lọ́run ó pa mí ni. Ọ̀rọ̀ tí mò ń wí ò lè yí ọ ni. Ó ládéhùn tèmi àtàmọ̀kẹ́ jọ ṣe. Ìgbà támọ̀kẹ́ sì dá fún mi, ó ti tó. Àmọ̀kẹ́ ní bó bá dìgbà kan, ń rọmọ òun. Òun ò rọmọ òun o. Èmi náà sì ti ṣèlérí fún pé bọ́ ọ bá kọ̀ tí ń rọmọ rẹ, ibi ó wà, èmi náà ń bọ̀ wá bá ọ. Àsìkò ọ̀hún sì ti tó. Mo ti ṣetán láti lọ rèé bá Àmọ̀kẹ́. Kí mò ń dúró mú? Kí mò ń dúró mú?
Ẹ̀gbọ́n mi.
Kí mò ń dúró mú?
Ẹ̀gbọ́n mi, Àmọ̀kẹ́ àtọdún wo wá lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ́n, ẹ̀rọ Àmọ̀kẹ́ ti pé ó yẹ kó ti kú lọ́kàn yín. Àbí ṣé nítorí pé ẹ ń sọ pé ẹ lọ máa ń jókòó tì lójú orí rẹ̀, ẹjọ́ máa ń sọ̀rọ̀. Òfúùtù fẹ́ tẹ̀ ni, kò sóòótọ́ ń bẹ. Ẹ̀ ń bolẹ̀ ti gbọ́rú ẹ̀ rí, ní tí ń bẹ lọ́kàn yín ni. Sẹ́yìn ò gbọ́ táwọn Yorùbá ní pé tí bá ń bẹ lọ́kàn èèyàn lọ tí máa ń pààyàn bá ní. Torí kò kú lọ́kàn yín ni, irọ́ ni. Níbo lẹ̀yin ti rí táláyé ń bòkú wíjọ́? Ẹ́ ẹ jẹ́ ṣàánú, ẹ jẹ́ Àmọ̀kẹ́ òun gan, ẹ jẹ́ ó sùn rè.
Àwọn ará àdúgbò yìí mọ̀ ṣe mí bí o. Wọ́n mọ̀ sì ṣèkà fún mi o.
Ire náà ṣe, ní tó dáa náà ṣe fún yín.
Ah! Àwọn ará àdúgbò mi yóò mọ̀ sí dá o. Kí n tí wọ́n. Èmi mo ṣáà mọ̀ gbà mo dá fọ́mọ mi wípé mo bú àbá. Àmọ́ mo mọ̀ pé lónìí olónìí ikú yóò pa mí o. Èní ni kú ó mú mi lọ ọ̀dọ̀ Elédùà tí ń lọ rè fojú kàmọ̀kẹ́ o.
Lọ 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 lọ. Ah, wow, lọ díẹ̀ sí, wow, ó ti dá báyìí. Tẹ̀ hàn, kankan ó ti dá, ó ti dá.
Oh God, Olúwa ó ṣé. Ah, Ìléládé yìí mẹ́. Ah, darling, no. À ń mú màmá lọ sí Amẹ́ríkà ní lọ́tẹ̀ yìí. Ah, no, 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 no. Èyí tó ń ṣe bíbá ti tó gẹ́.
Ẹ kúlẹ̀ o.
Tánu o.
Ẹ kúlé máa o.
Mọ̀ ń bọ̀ o. Ẹ jẹ́ n yọjú sáwọn tí ń.
Mọ́mọ́ lọ bí kankan kó o tó dé.
Ẹ ìjà gbọ́ràn. Ẹ níbi kankan tẹ̀ ń lọ jàre.
Ọmọ tí bókú mi ńlẹ̀. Ah, ó dá.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ra.
Ẹ kúlé mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra mà.
Ẹ ra o.
Yes ma. Ẹ pẹ̀lẹ́ mà.
Ta lẹ béèrè?
Ah. Dálé náà ò dẹ̀ sọ̀rọ̀ náà.
Ìwọ náà máa bá wọn sọ̀rọ̀.
Èmi ni ọkọ Àmọ̀kẹ́ tó wà l'Amẹ́ríkà tá a pè ó dà pa abáyín sọ̀rọ̀ nígbà tá a pè pé à ń bọ̀ nílé.
Àmọ̀kẹ́ èwo? Ṣámọ̀kẹ́ kan náà nínú ilé yìí?
Àmọ̀kẹ́, my mom. Yes.
Ìyá Àṣàbí ò dẹ̀ sọ̀rọ̀ náà.
Ìyá Àṣàbí dà?
Ah.
Ẹ ní sùúrù, kò tí ì rojú, mò ń bọ̀. Mò ń bọ̀ o.
Kí ló ṣẹlẹ̀ dáná?
Ẹ̀gbọ́n mi, ẹ lálejò. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ewu tún lè tẹ̀ ń ṣe. Ẹ wo àwọn tí wọ́n ń bẹ́ ń ta wọn, wọ́n mọ̀ lẹ́yìn Àmọ̀kẹ́ làwọn.
Àmọ̀kẹ́.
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 Àmọ̀kẹ́, ẹ mọ̀ bọ̀.
Ṣé bó ti ṣèlérí pé wàá tọ́jú ìyá mi? Ah, ah, ilé mi ilé ẹ̀ ni. Gbogbo nǹkan tó bá ti sọ pátá ni mo fara mọ́. Máa bá wọn sọ lọ.
Àdúró, ṣé ò ń bá wọn jà ni? Kí ló tó fẹ́ bá wọn sọ̀rọ̀?
Ṣáà máa bá wọn sọ̀rọ̀ lọ.
Oh, torí pé o ti rí wọn tipẹ́. Oh no, then àǹtí náà tún ṣe dáadáa ńgbà yẹn.
Mom, you okay?
Eh? I should be fine, babe. Hey, grandma, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ rà mà.
Grandma, I'm happy to see you, Grandma.
Ẹ pẹ̀lẹ́ mà.
Grandma.
Ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ kúlé. Ẹ kúlé. Ẹ wo, ojoojúmọ́ lòun náà ń jẹ ọ̀rọ̀ yín lẹ́yìn bí kò ṣáà ti wá kó ti wá ni. Òun náà ló dẹ̀ ń dìlé ẹ̀ bó dẹ̀ ṣe ló ti yá lẹ́yẹ gbogbo àṣẹ ń bọ̀. Jáde owó ó ti tó yá wá kí màmá.
Níbo? Ta ni?
Àmọ̀kẹ́ ni ìyàwó mi.
Àmọ̀kẹ́ wá dà tá a rí ní ìsìn àbí?
Àmọ̀kẹ́ wo? Àmọ̀kẹ́ wo? Àmọ̀kẹ́ wo? Àmọ̀kẹ́ wo? Àmọ̀kẹ́ wo?
Kí ni, kí ni?
Àmọ̀kẹ́ náà.
Nǹkan ti ṣe.
Darling!
Àmọ̀kẹ́ náà.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà.
No, darling, ìlú náà wà dúró sí. Darling! Ó dáa, bàbá yìí wá ìyàwó mi dà.
Somebody explain to me.
Ẹ́?
She was standing there for God's sake.
Mo ti dáràn. Ìyàwó mi dà.
Jesus.
Ìyàwó mi dà.
Where's my mom? Oh,
Ṣubú ti ṣubú ti tó ṣí. Ìyàwó mi dà. Ẹ gbà mí. Ẹ́?
Yeah, Dad. Dad.
Ah, mo ti dáràn.
Dad.
Ẹ́?
Where's my mom?
Mama? Grandma? Kí ló sọ? Kí ló yẹ yín?
Ó ti yé mi o, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àmọ̀kẹ́ tó ṣe yìí ọ̀dà o, ẹ pẹ̀lẹ́.
Dad, what just happened? Can somebody explain to me? Where's my mom?
I do not even know.
Jesus.
Ìyá ọkọ mi, Àǹtí Àdùkẹ́, ẹ sọ fún mi pé ẹ ń bọ̀, ẹ ká sọ máa.
Àwọn wo ló ń kí o tí ì rí ìyá ọkọ ẹ? Ọlọ́run ò tí ì fi ìyá ọkọ ẹ hàn ẹ́. Ńranù.
Dúró ná, ẹ̀yìn fẹ̀gàn pèmí àbí ṣẹ̀gàndògò ní ọ̀ṣọ́ rẹ ni?
Mo mọ̀ ń tọ́ sọ.
Ojú ò tiẹ̀ tí ó aró ò lọ ìrìn ẹsẹ̀ rí ọ padà òye ò pa ó sì kẹ́rù rẹ kó mọ́ ọ lọ́n torí ọlọ́ ó sádẹ̀bì tí àyàkọ́gbọ́n ẹ̀gbọ́n mi náà ni.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wèrè tó fẹ́ sọ? Kó o gbé gbogbo ẹnu ẹ sọ́hun. Ìwọ àti ta ni? Wo bí o, ìwọ máa jẹ, máa mu, àgọ́ ẹwà lákà. Ó fẹ́ kó sì lọ́nà èmi mo bẹ́ẹ̀ sọ. Ìwọ ṣe kí ni kó jẹ gbogbo ẹ̀ kó máa fẹ́ láyà síbẹ̀.
Ẹ̀dùn ẹ̀nà nígbò gan-an ni mọ́kù ò ní kú, nígbò ló ní lọ, ó pilẹ̀ kẹrù rẹ tó bóde ni.
Kò yé mi. Ó di dandan.
Ó bóde.
Wọ́n tó bá ti ń di parí oṣù yìí, oṣù kan ni mo fún ẹ. Tó o bá ti yé, tó o pa kó ẹrù ẹ̀ kó máa lọ o. Àìjẹ́ bẹ́ẹ̀, àlejò méjì àbọ̀ lọ́lé.
Mọ̀ mi, ẹ mọ̀ ṣe yan pọ̀ o. Dúpẹ́ lọ́wọ́ ọmọ mi kó o sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Oṣù kan ní ẹ fún ọ. Tó bá ṣèdàkà tèmi ni ìpè wọnú ilé kó lọ kẹ́rù rẹ ni.
Ló bá tán.
Oyún ni tó kéré jù ní ayé yìí. Bó ti ń wò mí, ilé ọkọ mẹ́ta mo ti dé rí. Bí má sì lè ra ni wọ́n fọmọ kan ju ọkọ òun lórí. Wọ́n fọmọ kan jù nígbà olè yẹn fi ń lóyún tí fi ń bímọ.
Kò yé mi.
Lọ́wọ́ sọ di bàbá ló ń gbọ́ kó lórí ibùkẹ́ àdúgbò. Ó sì yóò kádànù kó wá lòmí ìwájú. Ó sọ̀rọ̀ rẹ di Mario bíi.
Oṣù mi.
Sọ oṣù kan tí wọ́n fún ọ kò ní pẹ́ tí è pé o.
Ọlọ́run.
Tóṣù kan bá wá pé tán tó ọ̀bà lóyún. Owó gan kọjú sókè bá kan Ọlọ́run kí lọ dá mi fún ní tí ń bọ̀ pò.
Ọlọ́run.
Yóò kọ́ lórí burúkú kú o.
Àbórí.
Mọ́ mi.
Òní gbogbo ẹrù tó yẹ kó fọmọ mu kíkó ní kò òkè kíkó ní ọjọ́rè.
Ìfilẹ̀ pákéjì olórí burúkú tó ń bá kàn. O ò lóyún, o ò ṣèkẹ́kọ̀ọ́, ń lóyún ẹ̀rìn gìnì ńlá, ọ̀nàgó ńlá, ẹ̀rí bó ṣe rí. Ìwọ tó yẹ kó o ti gbẹ kó o ti di skeleton.
Oníranù.
Kí lẹni àṣẹṣe ń sọ̀ǹgì ọ̀gbẹ́ bóde ní àdúgbò.
Ẹ̀ẹ́dà bá ti fún lóṣù kan yóò mọ báyìí.
Àwa wíta ìwé kò sì gbọ́wọ́. Mo yóò ká àyà dànù kókó bọ́ títì kan lọ́lọ́mí tí ó yọ.
Kò yé mi.
Òtún ní kò lójú ọ̀nà ọmọ dí mi lọ́nà.
Bí ọba kúrò lọ́nà fẹ́ yọ wọ́n gbàgbọ́ létí.
Ibo ti rí, ó rí gílọ̀tọ̀ gílọ̀tọ̀ òsì.
Fi mí dára
Oúnjẹ
Kò ní gbẹ́ni sọ
ire,
ìyá ni ọmọ jẹ, oúnjẹ olórí burúkú ni ọmọ jẹ, kò sì yẹ kọ̀ pa.
pẹ̀lú bàbá. Alájẹbàjẹ́.
Wọ́n fúnjẹ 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 lájẹ, wọ́n fọ́ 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 kò fi ṣe nǹkan kan.
Ẹkún ó ṣe kó má wọlé mi wá.
Wọ́n fẹ̀sẹ̀ ìlúbọ́gbọ́ lórí ibú ara rẹ̀ kọ̀ mọ́.
Fi mí dára ire, fi mí dára ire, Èdùmàrè ó.
Fírègòdì. Hello, Fírègòdì. Fírègòdì.
Fi mí dára ire, fi mí dára ire, Èdùmàrè, fi mí dára ire.
Ó ń sunkún ni. Wọ́n mú bá sọ̀rọ̀ náà. Wọ́n mú bá sọ̀rọ̀.
Ẹkún ó ṣe kó má wọlé mi wá.
Mọ́mí àtàbúrò wa ló tún wá.
Fi mí dára ire, fi mí dára ire.
Wọ́n tún wá again.
Wọ́n láwọn fún mi ní 1 month tí mo bá kọ̀ tí mi ò lóyún, àwọn máa bá mi kẹ́rù mi síta.
Èdùmàrè ó fi mí dára ire. Bí wọ́n bá ń pínre, Èdùmàrè kó yálé mi. Àmọ́ bá ń bá ń pórí burúkú, ẹkún ó ṣe ní tẹ́tẹ́ ń kọ́bọ̀. Kó má yá lọ́dẹ̀ mi.
Àwọn ẹbí ọkọ rẹ ní bọ́ọ̀ bá lóṣù kan tó ò lóyún, àwọn òde ẹrù rẹ̀ ta ni. Dákun, ṣé ìwọ ló ń ṣọmọ ni?
Màámi, ó ti sú mi. Wàhálà táwọn ìyá ọkọ mi fi ojú mi rí. Ẹ wo, ẹ̀mí mi ò fẹ́ gbé mọ́. Ó ti sú èmi o.
Wọ́n jò sú ọ. Bínú ò bá tán láṣọ, ẹ jẹ́ kí n tán lè kan náà o.
Àmọ́ retí pípẹ́ máa sọkàn láàárẹ̀, màámi.
Ó tọ́ lọ sọ. Ilẹ̀ àánú Olúwa kì í ṣú o. Èmi mọ̀ wípé ọ̀gẹ̀dẹ̀ kan ìgbọ́dọ̀ kò yá gan. Ìwọ náà ò bá wọn lọ́mọ láyé, ó di dandan.
Màámi,
Ṣé nǹkan tẹ́ máa tún sọ nìyẹn? Ẹ ní wá nǹkan ṣe sọ̀rọ̀ mi. Nǹkan tẹ́ máa tún sọ náà tún nìyẹn, àbí?
Dákun, èmi ló fẹ́ wí. Bí nǹkan bá ń ṣe mí, Ọlọ́run mi lèmi mọ́ ń kẹ́jọ́ lé lọ́wọ́ tí mò ń fi sùn. Òun náà ni ó sì ṣe gbogbo ẹ̀ láṣepé fún mi. Ṣé wò mọ̀ wípé bórí bá kẹrù tápá kọṣẹ́ ni, kẹnu ṣáà ti mọ́ kọ àdúrà. Àdúrà náà là á gbà. Ó finú ṣoyún, ó sì fẹ̀yìn gbọmọkùn lójú ẹ̀mí mi ni tí ì ní kúkú kan.
Àmín o.
Fọkàn rẹ balẹ̀.
Ah, Jíbọ́lá ọkọ mi, káàbọ̀.
Màámi, ẹ má kí mi. Ẹ má kí mi rárá.
Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé ṣó ń bá mi jà ni?
Bí o ṣe ní báyìí jà, màámi, ẹ̀mí ló mo ti sọ fún yín. Ẹ yé threatening fi re pè mí náà. Ẹ fi lọ́rùn sílẹ̀.
Ọ̀rọ̀ ẹ yé mi. Ṣé nítorí akọ ajá abìnrin òṣìlẹ̀sẹ̀ tó gbé sínú ilé yẹn lèmi ṣe kí ẹ ló ṣe ń fi ìbínú pàdé ọ̀rọ̀ sí mi? Ó ti yé mi. Ní kíní olórí burúkú má ṣàǹfààní yẹn. Wá gbọ́ o, àgbàrá òjò ìyàwó ẹ ni o, kò lóun ò ní léwó, ṣùgbọ́n onílé tèmi ni ò ní gbà fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ jọ̀ọ́ mọ́ mi, mo ti sọ fún yín, ẹ má pe ìyàwó mi ní olórí burúkú. Ẹ kìlọ̀ fún Àdùkẹ́ níbi tó bá ti ń gbọ́ o, kẹ́ ẹ bá sọ̀rọ̀ dáadáa. Ọkọ́dùn ro làgbẹ̀dẹ rọkọ́tà, òun mọ̀ pé ilé ọkọ dùn lòun wá dá olómo tó jókòó síbi báyìí. Ẹ sọ fún níjókíjó tó bá ti wọlé láti wá pariwo lé ìyàwó mi lórí, I swear before man and God, I will get arrested.
Kò sí tó fẹ́ ṣe ìgbẹ́nu burúkú sọ òye pariwo lé mi lórí. Ah, wọ́n tó bá lóun ò dúró lé ọkọ yẹn, kò dúró ń bẹ̀ ni. Ilé ọkọ àárọ̀ ni máa kú sí ibẹ̀, rọ̀yàn lọ́rùn ni o. Ṣó ti yé ẹ? Ìgbà tí ibi tó rọ̀ lọ́rùn bá dé, ó máa bọ́ síbẹ̀. Wá jẹ́ kémi sọ kinní kan fún ẹ. Tí ó bá di ẹ̀yìn oṣù kan, tí ìyàwó egbére yẹn ò bá lóyún kó bímọ, ó máa kúrò nínú ilé yẹn. Máa lé tẹfẹtẹfẹ wá dẹ̀ fẹ́ ìyàwó mi. Èmi mo sọ bẹ́ẹ̀.
Mi ò ní fẹ́ ìyàwó mi. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ kì í ṣe Ọlọ́run tí ẹ máa fi sọ pé ìgbà báyìí ni ẹnìkan gbọ́dọ̀ lóyún. Ẹ wá gbọ́ o, ẹ jọ̀ọ́, ẹ sọ fún Àdùkẹ́ kó lọ wá iṣẹ́ ṣe o. Tí ò bá rí iṣẹ́ ṣe, kó bẹ̀rẹ̀ sí gbá títì, gbogbo títì ìlú wa ló ti dọ̀tí, kó bẹ̀rẹ̀ sí gbá.
Wá gbẹ́nu burúkú wá ń bí wo àwítọ́ lòun jẹ́ pèmí síre pèmí síranù, ó kàn jórúkọ ṣáá. Tó bá jẹ́ pé òun jẹ́ orúkọ tó fún ni, wọ́n á ti péjọ, wọ́n á pè síre. Ó yẹ kò yẹ kó panu ilé, ó kàn jókòó òṣì síbẹ̀. Èmi àti ẹ ti jọ wọ ṣòkòtò kan náà. Màá mẹ́sọ̀ pọ̀ kúrò nínú ilé yẹn, ó dẹ̀ máa fẹ́ yàwó mi wà bímọ, torí èmi náà bí ẹni ó gbọ́dọ̀ bíyàn. Ah, kí ló dé? Ah, ó ti nù ní nǹkan.
So àṣà lè gbá yẹn wọlé sórí Jíbọ́lá. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. Sórí mi ò fẹ́ kó rí mọ́mí àti àbúrò ẹ̀ bí aláìdá o. Ara bíi amọ́ ló ń ta wọ́n. Ó gbọ́?
Mo gbọ́ ẹ.
Kò sóbì tó máa lajú lẹ̀ kó máa wo àtìyàwó ẹ̀ for good 8 years kẹ́ má lọ́mọ, kó dẹ̀ máa wò yín ràn.
Tí ẹ dúró náà, ṣé tí ara bíi amọ́ bá wa ń ta wọn, ṣé àwọn jẹ́ bíi assistant God tó ṣe mọ̀ tó ṣe lè máa fúnyàwó mi ní ultimatum pé ẹ o gbúdọ̀ lóyún nígbà báyìí àbí gbà báyìí ló gbúdọ̀ bímọ? Wáyé tó ṣe máa pariwo léyàwó mi lórí? Èmi mo ṣe ń play.
Ok, sórí gbogbo ẹ̀ náà, ara bíi amọ́ ló ṣì ń ta wọ́n, but lójú tèmi, ọwọ́ ara ẹni la fi ń tún ara ẹni ṣe o. Fọwọ́ ara ẹ tún ara ẹ ṣe.
Ọ̀rọ̀ ẹ ò yé mi o.
Ọ̀rọ̀ ti clear. Ṣebí mọ́mì ti sọ fún ẹ pé tó bá ti fẹ́ lóbi lóyún, àwọn ò ní lè bọ́ta.
So ìwọ náà wọ́n advice pé kí n fẹ́ yàwó kejì?
Ayé ìṣòro ẹ, Jíbọ́lá, ayé ìṣòro ẹ, lọ wá ẹnìkan fún lóyún. That's clear.
Ah, Báyọ̀, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yà mí lẹ́nu. As for me o, mi ò ní fẹ́ ìyàwó kejì. Mo ti fẹ́ yàwó, mo dẹ̀ ti fẹ́ náà nìyẹn, torí ọmọ bíbí kọ́ ni mo ṣe fẹ́ o.
Sórí Jíbọ́lá, tó bá believe nínú orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé, èmi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ tó bá níyàwó kejì o. Ó kọ́ àkọ́ wà láyé ara ẹni. Anyway, tó bá dẹ̀ believe bẹ́ẹ̀, fine, lọ wá ẹnìkan fún lóyún, kó dẹ̀ jẹ́ kí fire pèmí máa bá tiẹ̀ lọ.
Orí sọ máa gbàgbàkúgbà tó wá gbà.
Ìwọ ló ṣe play.
No, mo Kò lé tó yẹ, kò lé tó yẹ.
Ìwọ ló ń play now.
Ọtí pọ̀ ti bọ̀ ń bọ̀.
Okay.
Kí ló fẹ́ ṣe báyìí? Ṣé ẹni tí mo fi sọ pé ajé gún màá tún fi sọ pé ajé ò gún mọ́? Àbí kí n fẹ́ sọ fún Fèrèpè ni? Òótọ́ ọ̀rọ̀ ní Báyọ̀ ń sọ. Ṣé àwọn àgbà bọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló yàtọ̀? Wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló papọ̀, láṣẹ nǹkan ló yàtọ̀. I have to take him home.
Ní láti gbé ìgbésẹ̀.
So Tẹ́jú ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n rántí pé mo sọ pé wọ́n ń rẹ̀ mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Yes, that's true.
So mo lọ sí hospital, wọ́n dẹ̀ ṣe àwọn test kankan fún mi. Wọ́n tún ṣe pregnancy test fún mi.
Okay.
Nígbà tó máa ṣe tán, wọ́n ṣáà fún mi ní ìwé yìí.
You're pregnant. 7 weeks.
Mm.
Ọ̀nì, kí ló ṣe yín tẹ́ ẹ sùn síbí báyìí?
Kò sí nǹkan kan, mo kàn fẹ́ sùn síbi.
Ẹ kàn fẹ́ sùn síbí ni? Ṣé ẹ sùn síbí báyìí lánàá ni? Àbí ẹ ṣe wá rò lé ní wípé bí báyìí ló yẹ kẹ́ ẹ sùn sí? Àtàná tẹ́ ti wọnú ilé wa, mo ti notice pé mood yín change. Gbogbo oúnjẹ fún yín ẹ jẹ́ sílẹ̀ kan fọwọ́ gún oúnjẹ mi. Ṣé ilẹ̀ ń kárí bọnú káàkiri inú ilé, kí ló ṣe yín?
Kò sí nǹkan kan.
Ẹ má sọ fún mi pé kò sí nǹkan kan. Torí ojú yín tí mò ń wò yìí gan jẹ́ kí n mọ̀ wípé mẹ́wàá ṣe yín. Ọ̀rọ̀ ta ní kí bàbá má kúkú gbọ́, bàbá náà ni ó padà parí ẹ̀. Kò sí nǹkan kan ohun tó pamọ́ lábẹ́ ọ̀run. Ṣé tóbìnrin tẹ́ fún lóyún ló ń ṣe yín? Ìfún wo ló wà nínú òròmọdìrẹ táwòdì òmò?
Ìjọ má bínú. Ọmọ òfin lóyún. It was a mistake. Fírí pé mi jọ má bínú.
Kémi má bínú. Inú tí màá fi lóyún, tí màá fi bí ọmọ, mi ò ní fi bínú láéláé. Ó dàárọ̀. Jíbọ́lá, ení ìlera yìí mọ̀ torí òkú méjì máa bá Ọlọ́run nílé lẹ́nu.
Ìjọ dúró lọ wá pa mí.
Kémi má pa ẹ́.
Jọ.
Ṣé wọ́n ti gbàgbé ni? Ó ti gbàgbé àdéhùn tó ṣe fún mi.
Èmi sì rè.
Yes, dear.
Nǹkan kan tí mo fẹ́ fi yí ẹ ni pé mi ò lè fẹ́ obìnrin kankan débi tí màá fún obìnrin mi lóyún láyé láyé.
Jíbọ́lá, àdéhùn ló máa ń ṣe fún mi yẹn.
Ẹ àdéhùn ni kò jábọ́ lẹ́nu mi, mo mọ̀ọ́mọ̀ ṣe ni.
Ṣé wọ́n mọ̀ wípé àdéhùn ló burú jù láti ṣe? Nígbà tí inú èèyàn bá dùn jù, àbí nígbà tí ẹ̀dá bá wà nínú ìṣòro, mi fẹ́ kó ṣàdéhùn kankan fún mi o.
Ẹ kí ló dé tí mi ò lè ṣàdéhùn fún ẹ o? Nígbà tí mo mọ̀ pé I really love you and I love you with all of my heart.
I know, and I know how much you love me. Mi kò fẹ́ kó ṣe àdéhùn tó ní lè múṣẹ fún mi ni.
Kí ló dé tí mi ò lè múṣẹ?
Jíbọ́lá, tí o bá gbà láti mú àdéhùn ẹ ṣẹ, táwọn fámìlì ẹ bá takú pé àwọn fẹ́ kó ṣe ìfẹ́ inú àwọn, báwo wọn náà ò ní fẹ́ ṣe nǹkan tí wọ́n fẹ́?
Ó jẹ́ gbé ọ̀rọ̀ tí family sẹ́gbẹ̀ẹ́ o. Nítorí pé àwọn kò sí kankan nínú wọn tó lè rí àárín wa. Ṣọ́mọ bẹ́ẹ̀ mi àti ẹ ṣe pàdé ni? Ah, no, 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 gbé tó wọn sẹ́gbẹ̀ẹ́ yẹn. I really love you and I can't hurt you.
Ọkọ mi, ṣé nǹkan tó ń sọ fún mi ni wípé o ò ní pe obìnrin kankan débi tí o máa fún obìnrin lóyún àbí tó tiẹ̀ máa wá fẹ́yàwó lé mi?
Ah! Mi ò lè pe obìnrin kankan. Mi ò lè fẹ́ obìnrin kankan lóyún. Mi ò lè fún lóyún láyé àti láyé. Wá kí n ṣe nítorí ọmọ bíbí mo ṣe fẹ́ ẹ. Tó bá bímọ, Fine.
Má tiẹ̀ bí.
Tó o bá dẹ̀ bí náà, mo ti fẹ́, mo ti fẹ́ iná, kò dẹ̀ sí nǹkan tó lè yà wá because I love you so much.
And I love you too. Má bímọ fún ẹ, mo promise.
Ó di dandan, ìyẹn ló ṣú ọjù. Ìyẹn ló ṣú ọjù.
Iṣẹ́ ọkọ mi.
Oh my dear, oh my baby girl. Wá chicken and chips ṣe kọ́ máa gbé bọ́ sí.
Kọ́ máa gbé bọ̀, máa jẹ́. Àbí mi sọ fún ẹ pé kó má ṣe àdéhùn kankan fún mi nígbà náà?
Jọ màá ní kó wà bọ̀.
Kó abort, it's too late.
Jíbọ́lá, Jíbọ́lá.
Báyọ̀.
Mo kàn sọ̀rọ̀ sílẹ̀ ni náà, ò fi nǹkan tí mò ń sọ. Kí ló ń rò náà?
Báyọ̀. Okay, done.
All right, all right, all right. Ó ṣe gan.
Má tí ì ṣe tèmi, tó lè ṣe tèmi.
Jẹ́ kán ṣí i. Bá ṣí, bá ṣí, má dá lóhùn, bá ṣí. Ó ṣe, ok, bí, all right, ó ṣe gan. Jíbọ́lá.
Báyọ̀.
Kí ló ń rò gangan?
Báyọ̀.
Ẹ́ Jíbọ́lá.
Ọ̀rọ̀ ọmọ tó lóyún fún mi ni o. In fact, tó jẹ́ kí n bí ẹ̀ sincere question kan náà.
Okay.
Ṣé ó possible fún ọmọ téèyàn bá ní àjọṣepọ̀ lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀kan ni o, tí mi ò dẹ̀ tún dà sínú ẹ̀, kó lóyún?
Àbẹ́ ẹ̀ máa gbọ́ Jíbọ́lá. Ṣorí, jẹ́ kí n sọ fún ẹ. Kì í ṣe kí yín pọ̀ lẹ́nu là ń sọ o. Kí yín má ju méjì, kó ṣáà ti gẹ́ran jẹ ni o. Ṣorí, ó ṣò pé ọmọ pọ̀ lára ọmọ yẹn ni o. Kó má jẹ́ ẹ̀kan, kó jẹ́ half àwọn last tó kàn kan sínú ẹ̀ yẹn. Má jẹ́ ìtàn ọ̀rẹ́ mi, ó máa dọmọ o. Ó ṣò pé ọmọ wà lára Tẹ́jú ni o. Ṣé wọ́n ò gbọ́ nípa àwọn ọmọ tó bá jẹ́ bí ẹlẹ́dẹ̀ ni? Jẹ́ pé má kàn lára wọn. Ọmọ pọ̀ lára ọmọ yẹn ni. Ẹ nà ó. Ṣèbí mò ń bá ẹ sọ ńjọ́ yẹn kó ta sọ́mọ yẹn. Tẹ́rù ń bá ẹ.
Ẹ̀rù ń bà mí o. Mi ò tiẹ̀ mọ mo ṣe fẹ́ dúró níwájú ìyàwó mi lásọ pé ẹnìkan lóyún fún mi níta.
Kí ló ń bà ẹ́ lẹ́rù? Wò ó, kí ló ń bà ẹ́ lẹ́rù? Ẹnu la máa fi sọ o. Ìdí la fi jókòó o. A kì í wí síbẹ̀ ká kú síbẹ̀ o. Má jẹ́ kóbìnrin kan kó ẹ láyà jẹ o. O ní authority nílé ẹ̀ náà. Ìwọ láláṣẹ ilé ẹ̀, nǹkan tó bá dẹ̀ fẹ́ náà ló máa ṣe. Obìnrin lóyún fún ẹ, ó lóyún fún ẹ náà nìyẹn.
Ẹ́ máa wá dúró wájú ìyàwó mi. Kò lè yé ẹ, kò lè yé ẹ.
Wò ó, jẹ́ n sọ fún ẹ, ó yé mi ju bó ṣe rò lọ. Ó yé mi gan o. Torí ọmọ yẹn ni kó lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọmọ yẹn gangan ló láì lágàn. Ṣọmọ age first born mi. Tó bá wá sílé mi ṣo láì bá àwọn ọmọ mi ṣe ń pè ní ọ̀nkú ọ̀nkú. Ó mọ nǹkan táwọn ọ̀rẹ́ wa tó kù máa ń sọ ni. Wọ́n ló kò bo ni ẹ́. Wo nǹkan dísà láti máa bẹ̀ sọ ni. Ọmọ yìí ló jẹ́ ká mọ̀ pé òun ṣòkòbó o. Ìyàwó á nù bó ṣe máa tọ́jú ọmọ yìí, kó tọ́jú oyún inú ẹ̀, kó tọ́jú òun fúnra ẹ̀. Òyà mu drinks kó ń ṣe bíi ìyẹn ló wá ń rò bẹ́ẹ̀ ni pé kò tó rò ó.
Èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. O ṣé o tí òjò ọmọ mi ó kàkùnrùn.
Mọ́mí, nǹkan ayọ̀ ni lóòótọ́.
Ayọ̀ ni.
Nǹkan ayọ̀ ni. Ṣùgbọ́n báwo ni fèrè pé mi ṣe máa fi ẹ̀ báyìí?
Kí ni? Ta ló ń jẹ́ orúkọ tó pè yẹn? Fẹ̀gàn pè mí ló yẹ kán máa pè é. Kó kọ́ wa nǹkan tó bá wù kó fèrè. Kí ni tiwa ti jẹ́? Èmi tiẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé kò fi orí burúkú tiẹ̀ kó bá ẹ̀.
Gẹ́gẹ́ bí abiyamọ ní tòótọ́, at least èèyàn máa ní sympathy díẹ̀. Tó bá yẹ pé ilẹ̀ bí nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́ ń bá gàn lọ́mọ. Kì í ṣe mi, kò ní yálé mi. Níbo olóṣì àkúkú bí ọmọ. Wo bí nígbà tó ti kọ́ mọ́mọ yẹn wá sínú ilé ni mo ti wo gìgìrísẹ̀, mo ti mọ̀ pé kò sọmọ lára ẹ̀.
Lọ́mọ tó ti ná gbàrà tán, ti ná gbòòrò, wọ́n á ti jẹ gbogbo ilé ayé wọn dálú tán, wọ́n á ti fi ṣó lú ṣóṣòṣò, wọ́n á wá wá inú ilé kan, wọ́n á rápálá wọ ọbẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe bí eléèyàn láwọn tó ti bà yé ara wọn jẹ́. Èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi àti bàbá ẹ̀ lọ́nà ọ̀run tí ò jẹ́ kí èdè òdí ẹ̀ jù kó tó mọ ibi tó ń lọ. Ọpẹ́ ní fọlọ́run. Wo jẹ́ sọ̀rọ̀ gidi jàre. Ìyàwó alálùbáríkà tó lóyún àlùbáríkà tó máa bímọ àlùbáríkà, òun dà, mo fẹ́ mọ̀.
Mo tẹ̀ tí ń gbìyànjú gan láti ti gba ilé fún tó máa máa gbé kó tó di pé màá mú wa mọ̀ yín.
Níbo? Ọlọ́run ò ní jẹ́ kírú ẹ̀ ò ṣẹlẹ̀. Kọ́mọ ọlọ́mọ lọ máa fi oyún dágbé bí ewúrẹ́ nígbà tí inú ilé tiẹ̀ wà ń bẹ̀. Ọlọ́mọ tó nílé ó ti dé báyìí o, n tó bá fẹ́ dà ló máa dà o. Inú ilé yẹn ló ń bọ̀ àgbẹ̀ o.
Inú ilé ẹ̀ ló máa máa gbé.
Lágbára Ọlọ́run.
Ẹ bá wà ní fíre pè mí.
A ní o má porúkọ òṣì yìí mọ́, àbí kí ló ń ṣe ọmọkùnrin yìí kan? N tó bá wù kó ṣe lálálálálá, tó bá wù kó jókòó jẹ́, tó bá dẹ̀ wù kó sún kó wá bí gbà. Àwa lè sọ o, orí ọmọ lè wá pọmọ wáyé o, nítorí wípé kí ni ẹni tó lọmọ ló nílé ṣoré tí ò bímọ, ìyàwó ló máa ṣekú o, ó wá wòran ni.
Bẹ́ẹ̀ ta ló ní dúdú fàfà? Ta ló ní dúdú fàfà? Ta ló pé ẹ fẹ́ àǹtí àgàn? Ta ló ní dúdú fàfà? Ta ló ní kọ́ jọ̀wọ́rọ́? Ta ló ní kọ́ jọ̀wọ́rọ́? Ìyàwó àgàn tẹ́ ẹ fẹ́ òbí, ta ló ní kọ́ jọ̀wọ́rọ́? Ẹ kú oríire.
Adúpẹ́.
Bọ̀dá mi, ní tí mò ń sọ láti jọ iná, àdírẹ́sì ọ̀dọ̀ ìyàwó wa tó ti lóyún tí ò fi bíbèjà bíbẹ̀ta, ẹ fẹ́ mi.
Lọ́ba tán ṣèlú pẹ́lú Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wèrè ló yàtọ̀.
Àbí bò ní mọ̀ mi?
Jọjọ ọkọ mi dáhùn.
Ìyàwó mi, yóò dáa fún ọ, nǹkan ò ní í ṣe ọ́, ilé yìí ò ní bàjẹ́. Wíwá ìta wáìn lónìí torí arábìnrin yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ rẹ̀ ló ṣe àṣemọ́ṣe kan àtòrí ẹ̀ wá.
Bàbá, àṣemáṣe bíi tìbò sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, ẹ sọ bó ṣe yẹ ẹ sọ.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Sórí ntọ́sẹ̀lẹ̀ yìí, ayé lọ́dà yóò làjú. Báyìí pé lásìkò òdì wa ni tó ń ta kọlù ta kò sẹ́kẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ dáná oúnjẹ, tẹ́ fi lé kan tí tẹ́ fi gbogbo ẹ̀rọ kà, tá a máa jó báyìí, tá a máa sọ̀sọ̀ kèrè òkè.
Àtọ̀tún àtòsì.
Ṣùgbọ́n ẹ ti sọlé ayé ọ̀ǹdí nǹkan mi. Wo ọkọ rẹ ló ẹni tó ń wo tó jókòó yìí, ìyàwó ẹ ni. Ìyàwó rẹ ni, bó ṣe wà ń abara méjì ni.
Bẹ́ẹ̀ni.
Òun ló lóyún fún ọkọ rẹ. Ẹ̀rù wà ń bà pé bóòlù wọn ṣe sọ wọn ní àkínní tójú òrìrí ìlà ìwọ lójú òrìrí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Oyún. Jíbọ́lá, ń gbọ́, ìwọ ló fún arábìnrin lóyún.
Èwo ni ìbéèrè burúkú tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Ṣó fẹ́ mẹ́gbàá kó ná ni? Nígbà tí wọ́n mú kólòbó tiẹ̀ tó dá lù ú dì tó kọ̀ tí ó kùn, tó tẹ́ lómi bá kú, ó fẹ́ nà pa ni.
Má sọ̀rọ̀ lọ bẹ̀ wọn.
Ẹ jẹ́ ń bọ́kọ mi sọ̀rọ̀, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Ẹ tẹ̀jọ́ dá mi lóhùn. Jíbọ́lá, wojú mi kò sọ fún mi pé wọ́n lọ fóbìnrin tó jókòó lóyún.
Sọ̀rọ̀. Ẹ síbẹ̀síbẹ̀ náà, má kó láyà jẹ.
Kò yé mi.
Má kó láyà jẹ, orí ọmọ ní ipò orí ọmọ wáyé. Bó ṣe lóyún yìí, oyún tiẹ̀ náà bọ̀ láìpẹ́ yìí.
Ó bá jẹ́.
Orí ní ipò orí ọmọ wáyé, mọ́ fọkàn ara rẹ balẹ̀, oríire ti dọ́dọ̀ rẹ̀, yóò sì dọ́dọ̀ tiẹ̀ náà. Gomi, ìwọ ló sóríire jù. Lóòótọ́ àwa náà sóríire o.
Furu kàkà.
Àwa la sóríire o, ṣùgbọ́n tiẹ̀ lọ́pọ̀ jù torí pé ẹ̀yìn rẹ̀ rọ̀, ọpẹ́ ní fọlọ́. Kò sí nǹkan kan tó ń gbà yé tán bàbá mi. Àjàgbé ìjì ọ̀run re. Ìyàwó mẹ́jọ lọ́fẹ́ sórí ìtọ́jú ìyàlẹ́nu wọn kò bímọ kankan.
Ọ̀tọ̀.
Tí bàbá bàbá mi tó bá fi sọ kẹ́ ẹ níta wáyé, tó bá ti lóyún báyìí, yóò fà wálé ni, yóò wà fà lé ìyàlé lọ́wọ́.
Ìyẹn ó sì gbà á.
Yóò gbà, yóò gbà, yóò tún fẹ́ lómi lóyún bó ṣe fún ogun ẹ lóyún. Ilé wa kún, yóò á jókòó láàrin wáyé ni wọ́n máa jẹun. Kí ni tójú òrírí? Ebele ìlarí bómi ìbátúndé náà ni yóò tún wọlé náà ni. Ẹ jọ kọ́ mọlùpọ̀ bọ́ ni. Ọmọ tiẹ̀ náà ó dé. Kí ni tó burú mẹ́? Ẹ ó bímọ tiẹ̀ náà. Ọmọ mi, ìyá rẹ ni o. Má rí fẹ́ o, àìrí ìyáálé ẹ̀ nífẹ̀ẹ́. Gbàgbà. Sọ̀rọ̀ Wá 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 ẹ gbàgbàgbà ìyàwó rẹ ni ẹ mọ ṣayé yín lọ.
Kí ló mú wọn? Kí ni?
Ẹ wo ṣe ẹ ṣe bẹ̀ ṣé wédú yẹn.
Àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe Àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe
Ewédú yaya. ṣe ẹ títí kọ bá rúmọlà kọ bá rúmọlà.
Bó bá jẹ́ yán lẹ́fẹ́, wọ́n mọ̀ pa ọbẹ̀ gan-an. Kò sọ ewu. Wọlé lọ, gbé báàgì rẹ, gbé báàgì rẹ wọlé, yóò fi yàrá hàn hàn nísìnyí.
Kò sí wàhálà kankan.
Wọlé lọ.
Kẹ́ni.
Ah, ah.
Ó ti dòun nu.
Ẹ káre o. Ẹ gbóúnjẹ lọ́mọ sá.
Ẹ káre.
Kò ní í ṣe yín.
Ẹjọ́ máa gbá pọ́ọ̀tì ọbẹ̀ mú ní ìsìn, ọlọ́bẹ̀ ti mọra wọn, ọlọ́mọ mọra wọn.
Ọmọ àlè ni ọ. Kí ni jẹ́ ọ̀láyà?
Ẹ̀rù dẹ̀ ń bà.
Bọ́ bá tó ti fẹ́ lómi lóyún ta mú wa. Bí ẹ̀mí ìbá sì mi ò tá àti tí ó dẹ́rẹ́ mi ò ti gbà o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa wọlé.
Wọ́n tún wọlé.
Ẹ tí ọba tẹ́lẹ̀ ọ̀run ní ọjà dé yóò tiẹ̀ ní. Irọ́ ni wọ́n jọ gbénu lẹ́yìn ni.
Bẹ́ẹ̀.
Ó ṣe wọ́n mi ọmọlúwàbí kankan ò sí lára mi.
Kí ni? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kò sí láti ṣe o. Gbogbo ètò wọlé báyìí. A tún fà wọlé ni ẹjọ́.
A tún gbà.
Ọ̀yà tó àwọlé lọ́gọ́ lọ́ba ń dáná oúnjẹ wá fún jáde.
Kọ́mọ pọ̀tọ́.
Ẹ jẹ́ kí mi wá pẹ̀lú yín.
Kí ló ń ṣìyẹ́ fọkùn ẹ balẹ̀?
Ó ti ń wè mí ìkẹ́ náà. Ọmọlúwàbí wo ni ń bẹ lára mi? Kò sọ ọmọlúwàbí kankan.
Mo mọ̀ pé bàbá yìí ló lè sọ̀rọ̀ ni mo ṣe lóde àwọn.
Èmi mo gbà pé kò sọ ọmọlúwàbí lára mi.
Kí ni ìṣe? Kò pé mi nì.
Fi mí dára ire, fi mí dára ire, Èdùmàrè.
Mo mọ̀ pé mo ṣe.
Fi mí dára ire.
Mo mọ̀ pé mi ò tiẹ̀ yẹ lẹ́ni tí ó yẹ kó fi àánú wò. Ṣùgbọ́n mo fẹ́ kó wo ọjọ́ kan tí mo ti fi dùn ẹ́ nínú. Kó jọ kó dáríjì mi. I still love you so much.
Jibola, you still love me?
I still love you so much.
You still love me? Jibola, ó ti fìyà jẹ mí. Ó ti fìyà jẹ mí, Jibola.
Jọ̀ọ́ dáríjì mi. Dáríjì mi, I still love you so much, please. Please, I beg you in the name of God.
Ìyà máa jẹ mí o. Jibola fìyà jẹ mí o.
Ọkọ rẹ̀ fún yàn lóyún, wọ́n sì ti mú ọmọbìnrin ọ̀hún wálé. Ọkùnrin ọmọ lọ́rùn ládùúrú ìyà tó bọ́mọkùnrin ọ̀hún jẹ, ṣé ohun tí ó fi san fún ọ̀nà?
Màámi, àwọn ẹbí ọkọ mi ò nífẹ̀ẹ́ mi rárá. Ọkọ mi nìkan ló fìfẹ́ hàn sí mi.
Àmọ́ ọkọ burúkú sì ṣe é fẹ́, àna burúkú ló mọ̀ ṣòro ní. Wo lọ́ọ̀rẹ́ kú ẹrù ẹ kó mọ̀ bọ̀ o. Èmi ò lè ṣoògùn ilé olórogún o. Ilé olórogún tó ń wò yẹn, ogun ni. Tógun tógun tògùn tògùn lèèyàn fi ń gbé bẹ̀. Mi ì tí ì fẹ́ ohun tí ń fi sẹ̀mí rẹ nù. Mi ò fẹ́ fojú sunkún rẹ ọkọ mi. Dákun lọ́ọ̀rẹ́ kẹ́rù ẹ mọ̀ bọ́nú ilé yìí.
Màámi.
Ọlọ́run ò pé lọ́kọ rẹ ni. Ọlọ́run ó sì bá ń pèsè ọkọ gidi alálùbáríkà tẹ́jọ́ bára yín kalẹ̀, yóò pèsè rẹ̀ fún ọ.
Màámi, kí n máa kẹ́rù bọnú ilé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ń bọ́ ní kí n ti bẹ̀rẹ̀. Ọkọ wo ni mo fẹ́ fẹ́ ìsìn tí ò sí obìnrin nínú ilé ẹ̀? Àbí ẹgbẹ́ mi wo ló máa fẹ́ mi ìsìn tí ò ní sí obìnrin kankan nínú ilé ẹ̀, màámi? Ah, besides, I love my husband. Mi lè kúrò nílé ọkọ mi o. Mi lè kúrò nílé ọkọ mi.
Àmọ̀kẹ́.
Màámi.
Òótọ́ ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tó sọ. Àmọ́ èmi náà tí mo sọ̀rọ̀ mo mọ̀ rí mi ò fẹ́ fojú sunkún ẹ̀ mọ́. Ilé olórogún a máa dẹ́rù bà mí. Bó o ti ń wò mí, ilé olórogún ló sọ mí di bí n ti dà. Kódà orogún ló gé ẹ̀mí bàbá ẹ̀ kúrú. Mo mọ ohun tí mò ń sọ. Mi ì fẹ́ fojú sunkún ọ ni. Ìkúnlẹ̀ méje mọ̀ ni mo mọ̀ ní. Kó tó kù wọ nìkan. Àmọ̀kẹ́, dákun lọ́ọ̀rẹ́ kú ẹrù ẹ wá. Ọlọ́run bá aṣọ ọkọ gidi fún ọ.
Màámi, ọkọ mi nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi. Màámi, ẹ̀yin ní kẹ́ bá mi wá àkànṣe sí kẹ́mi náà lọ́mọ láyé kí finú sóyún o. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù lórí ọ̀rọ̀ mi, màámi. Èmi náà fẹ́ dọ́lọ́mọ láyé, ẹ ṣàánú mi. Ẹ bá wá àkànṣe sọ̀rọ̀ mi.
Ìrẹ́ lọ́bàrà alára gbà yí dá, má fi mi dára tí ó dá Ọlọ́run.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa tí ó sọ Hánà di ọlọ́mọ yóò sọ arábìnrin wa di ọlọ́mọ.
Àmín. Ṣé pé Kó mọ́ kúrò nílé ọkọ ẹ̀.
Nǹkan tí Olúwa ń sọ fún mi ni pé tí wọ́n bá lè ṣe sùúrù dáadáa, torí onísùúrù ló máa ń fún wàrà kìnìún, wọ́n á finú ṣoyún.
Ṣé pé Olúwa sọ pé màá finú mi ṣoyún? Máa fọwọ́ mi gbọ́mọ mi jó báyìí.
Bẹ́ẹ̀ ni Olúwa wí. Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Ah,
Àmọ́ o, a kò fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà o.
Má gbà á.
A gba àdúrà. Àdúrà náà ló lè ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Àjọ àbọ̀dé gbàdúrà ni.
Má gbàdúrà.
Àjọ gbàdúrà òun.
Tí a bá ti lè gba àdúrà yìí, gbogbo sọ pátá ní ìdí pẹ̀tẹ́lẹ̀. Wọ́n á sì finú ṣoyún. Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Olúwa dúró tì yín.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Àdúrà yín ó gbà.
Okay. I don't want it anymore.
Really? Yeah.
Ìyàwó mi, ibi ló ti ń dá iye ẹ̀jẹ̀ ni. Kí ló dé tó ìjọ mi ní kitchen ká dìjọ máa ṣe nǹkan tí mò ń ṣe ń bẹ̀?
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Mo ń dáná oúnjẹ tá a fẹ́ jẹ ni.
Ṣé ẹ̀ ń yọ̀ ni? Ah, bá lè ṣe máa wò mí báyìí tẹ́ máa ní kí wọ́n á join nínú kitchen. Àyín náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wò mí náà. Nínú condition tí mo wà, kí wọ́n bá yín kitchen, kí wọ́n máa bá yín se oúnjẹ. Ẹ stop ẹ o. Àgbàlagbà ni yín náà.
Ṣé nǹkan tí mo wá sọ yẹn pọ̀ jù nígbà tí mi kì í ṣe irú ẹ̀? Ṣé bí nǹkan tá a máa dìjọ jẹ náà ni?
Ẹ̀yin ṣe rú mi. Ẹrú mi ló yẹ kẹ́ jẹ́ náà. Bẹ́ẹ̀ ni, àmọ́ kò ní ṣẹjọ́ yín nígbà tó jẹ́ pé ẹ lóyún àárọ̀ títí dalẹ́ rí. You are so inexperienced. You don't know what pregnancy is all about. Ẹ mọ nǹkan tó yún jẹ́, ẹ mọ bó ṣe ń ṣèyàn, bí mo ṣe jókòó yìí, ẹ mọ bí mo ṣe ń feel. Kò yé yín, ẹ wá ní kí wọ́n lọ sí oúnjẹ. Ẹ wá, èmi kọ́ mo kó bá yín o. Àyànmọ́ olúkálukú ó tẹ̀lé wa látọ̀run ni. Tí ẹ ló yan yẹn, tèmi lèmi yàn yìí, ṣó ti yé? Má ní mi lára, ilé ọkọ mi ni mo wà.
Don't you think we can speak?
Allahu Akbar, Allahu Akbar. Ìyá wa, ṣe rí nígbà tí à ń ṣe istihara lọ, Ọlọ́run jẹ́ kó yé wa yí pé ìyá wa tá a torí ẹ̀ tẹ́ pẹpẹ àdúrà, ó ní wọ́n bímọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kan tí ìyá wa nílò ni pé kán lọ ní sùúrù. Ṣé wàá rí sùúrù tá a wá ń sọ ohun? Kì í ṣe sùúrù yẹpẹrẹ o. Sùúrù èyí ohun tó ṣe akó òkúta tó ṣe jiná lẹ́lọ ní. Ẹ wàá kún fún àdúrà, torí àdúrà àdúháwù sífòlì mùmíní, àdúrà tẹ̀wọ̀n onídàá mùmíní. Ẹ wàá mọ̀ pé pẹ̀lú tẹ́sílù yín, ẹ mọ̀ ní wàwálìdí wàmọ́ wàládà, wàwálìdí wàmọ́ wàládà. Bẹ́ẹ̀ ni tí ó wà nírú ipò yín tó lọ́ bá ti láǹfààní láti lè máa ṣe wàwálìdí wàmọ́ wàládà, wàlá yóò bímọ.
Àmín.
Ẹ wàá mọ̀ kọ́ ni pé àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, bò bá gbà tán mọ́ fi pa mí lẹ́kún. Pẹ̀lẹ́ ẹ̀rín lẹ́mọ̀ọ́jọ́ sí i, bó bá ṣe ṣe bá lè mọ́wọ́ yín tẹ́mu báyìí tẹ́ dàbò ẹ lẹ́yìn. Ẹ sọ díjọ́ mọ̀ pé àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, bò bá gbà tán wàlá yẹ ẹ́ bímọ. Ẹ kàn lọ ní sùúrù.
Àmín o. Àmín. Ṣé o gbọ́ báyìí? Ṣé o gbọ́ táwọn náà tó wí nísìn? Wọ́n ní sùúrù yìí náà ní kálọ̀rì ṣe. Kì í ṣàṣe pé àáfàá àti pásítọ̀ wọ́n ṣèpàdé pọ̀. Àbọ̀ rí wọn pé wọ́n ṣèpàdé, wọn ò sì mọ́ra wọn. Ohun tí kìíní wí, òun náà ní kejì tún sọ báyìí. Kálọ̀rì ṣe sùúrù ni o. Wọ́n lọ́mọ ń bẹ lára rẹ̀. Lágbára Ọlọ́run ó bímọ fọkàn rẹ balẹ̀.
Ìyá wa pé akíbù fẹ́ bá bọ̀ ọ̀tà kó máa gbé hàn tún wá.
Ẹ wo, mi ò ní sùúrù kankan mọ́. Ah, sùúrù sùúrù wo lẹsẹ̀ ń pariwo gan? Sùúrù tó lúwẹ̀ ní títí títí tí wọ́n sì fi ń gúnyàn nìyẹn. Mi ò ní sùúrù mọ́ o.
Àmọ̀kẹ́, sùúrù ló ní. Sùúrù mọ̀ ń pọ̀ jù bó ti ń wo òun. Ìwọ náà mọ̀ fi tí ara rẹ gbọ́. Gbogbo bí adé wọ́n ní ká ṣe sùúrù, ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Mọ́mọ́ jẹ́ àfi tipátipá kọ́lé tá àmọ́ ní lè gbé.
Màámi, a ní mo fẹ́ lóyún. Ẹ wo, ṣé kò wo ẹ̀yin náà kẹ́ fojú rọ ọmọ ọmọ yín ni? Ṣé bí wọ́n sọ wípé ọmọ ọmọ ẹni èrè ni? Ṣé kò yẹ káwọn ọmọ mi ti máa dà yín láàmú, màámi? Àbí ìgbà wo lẹ́yìn náà tó fẹ́ jẹ wọn mọ́? Ẹnu mi jẹ́ ojú mi nù, màámi, ẹ ṣàánú mi. Mo fẹ́ gbọ́mọ jọ. Èmi náà fẹ́ lọ́mọ lẹ́yìn, ẹ ṣàánú mi, màámi.
Bí wọ́n bá pínre Èdùmàrè.
Sùúrù lágé, sùúrù lóko, sùúrù níbi gbogbo. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Sùúrù lónìí. Ọmọ ń bẹ lára rẹ bí yìndínyìndín.
Eh?
Ah, ọmọ ń bẹ, ó bí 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 ọ̀tàn bún yẹn bí.
Ah, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ó bí ó bí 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 bí, Ọlọ́run má jẹ́ ó bíbí kú bí.
Ah, ẹni bíbí kò bí ẹyẹ ń bọ́mọ gidi ni.
Eríṣiríṣi ọmọ ló bí. Àmọ́ ó ní sùúrù. Sùúrù tí ń wá ń wí kì í ṣe sùúrù òní, kì í ṣe tọ́lá, kì í ṣe tọ̀tánlá, kì í ṣe tọ̀sẹ̀ tí ń bọ̀. Sùúrù tó ní gan bóyá wọ lọ jẹ́ àná àsìkò wa. Wọn bá gbọ́tàn àná tí ọ̀tàn pẹ́ ju ti àná lọ bí tí. Yàtọ̀ fún yìí, kódà ó dàgbà jù yá rẹ̀ lọ kó tó bí.
Gbogbo.
Àwọn ọmọ tó yẹ kó máa pè ọ́ ní girama, géré girama, wọ́n kàn máa pè ọ́ mọ́mì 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 mọ́mì.
Ibo lèmi ò wá wà ní gbọ̀hún?
Níbo làwọn àgbà máa rè?
Ah, mami, nǹkan ti dé, mo ti dáràn.
Ẹ má jẹ́ kó ṣe yín ní àyín pé àbẹ́mi ọmọọṣẹ́ mọ ọmọọṣẹ́ o. A ti rí èèyàn tó jẹ́ pé wọn ò ká dàrá ọmọ fún. A sì rí èèyàn tó jẹ́ pé ọmọ tí ó bí yóò bí bíbí kò lè bí tán tí èkó, a sì kó ọmọ tiẹ̀, a kò fẹ́ni tí ọ̀yàn eré ọmọ.
Ẹ kó wọn fẹ́mi náà.
A ti rí èèyàn tó jẹ́ pé ó fẹ́ bímọ, àbíkú lọmọ tó fẹ́ bí, a sì gba àbíkú kúrò lọ́wọ́ ẹ̀, a sì fún lọ́mọ lẹ́mìí gígùn. Bẹ́ẹ̀ ni, ọmọ pọ̀, ọmọ pọ̀. A lè ṣe é, a fẹ́ pa kádàrádà ni torí a máa sábà lẹ́yìn.
Ẹ wo torí Ọlọ́run bàbá, ẹ ṣàánú mi. Ẹ wo ìgbàgbọ́ mi ò tó ti Anna. Bàbá, ẹ bá ń pa kádàrádà, ẹ ṣàánú mi. Ẹ bá ń fa àwọn ọmọ sítòsí kó tètè wá sọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́, mami, ẹ jẹ́ mo jẹ farúgbó bímọ.
Dákun ọkọ mi, ẹ wò bàbá, ẹ dákun, ẹ mọ̀ pa kádàrá kankan dà, ẹ mọ̀ yí ọwọ́ aago kankan sẹ́yìn, ẹ ṣàfilẹ̀ bó ti yan tiẹ̀ wáyé.
Màmí.
Gbogbo ibi tá à ń dé pátá, ohun tí wọ́n ń wí fún wa náà nù, wọ́n ní a lọ rèé ṣe sùúrù, ká lọ rèé ṣe sùúrù, ká á ṣe sùúrù.
Sùúrù, ó sì lẹ́mìí gúngún o, ó lẹ́mìí gúngún o.
Èmi ò nígbàgbọ́ Anna, màmí, ẹ ṣàánú mi, ẹ jẹ́ wọ́n máa ń fa màmí.
Ó yá, ó yá, ẹ ṣe bàbá, ẹ ṣe mo dúpẹ́.
Ẹ sì jẹ́ ó bèmí náà fà màmí. Ọmọ ọlọ́mọ ẹ jẹ́ wọ́n gbé.
Kọjọ wọ̀rọ̀, kọjọ wọ̀rọ̀, kọjọ nkọjọ, kọjọ jọ, kọjọra wọn, kọjọra wọn. Òun ò fi ọ̀rá là fi gbéra. Tánwẹ̀.
Bàbá.
Ṣé ò sí?
Ẹ̀yin náà ni mo tún padà wá sábà. Mo rí pé ẹ̀yin lẹ lè gbà mí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan. Tẹ́ni mi kì í ṣàgàmú lọ́mọ láyé, ọ̀nà ẹ̀ ló kàn jìn. Bàbá, ẹ bá ń fà wá kíákíá. Ẹ̀yin lẹ ní sùúrù mọ́. Ìbànújẹ́ tí mo kàn lé ọkọ mi kọjá kí n ní sùúrù bàbá. Tí má ní kí n jókòó ti sùúrù, ó ṣẹ̀ṣẹ̀ ká mi sí lọ kí sùúrù ò tó dé bàbá. Ẹ bá ń fa ọmọ yìí kíákíá, ẹ bá ń fà wá sọ́dọ̀ mi. Nísìnyí ni mo fẹ́ bímọ bàbá, yìí lẹ ní sùúrù mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi gbogbo nǹkan tẹ́ ẹ sìn, mo fi bẹ̀ yín, ẹ dákun.
Ohun tẹ́ wà ń wí yìí náà, gbogbo ẹ̀ náà máa lẹ́yìn.
Ẹ wo nǹkan, mo fẹ́ lóyún, mo fẹ́ lọ́mọ láyé, ẹ ṣàánú mi. Ẹ wo nǹkan, kí n bí láàárọ̀ kí n kú lálẹ́, kí n ṣáàṣì lọ́mọ láyé ní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wo, mo fi gbogbo nǹkan tó mínú kan yín, mo fi gbogbo nǹkan tẹ́ ẹ sìn, mo fi gbogbo ọmọ tẹ́ ẹ bí ìgbésí ayé, mo fi bẹ̀ yín, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ mi lọ ọmọ gbẹ́jọ́.
Káyọ̀wọ́ sùúrù kò ń bẹ̀.
Ẹ yọwọ́ sùúrù kò nu ọ̀rọ̀ mi bàbá. Ìṣe sùúrù kankan mọ́ o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Káyọ̀ kò ń bẹ̀.
Ẹ yọ sùúrù sọnù. Ìfẹ́ sùúrù mọ́nú ayé mi bàbá, ẹ ṣàánú.
Ah, ah, Olúwa mà ṣeun o. Fírípè mi.
Yes, dear.
Olóyún.
I'm pregnant. Ah, ah. Nǹkan ayọ̀ yìí, nǹkan tó ṣẹlẹ̀, kí ló tó fẹ́ máa sunkún?
I'm so happy. I'm so delighted bí gbogbo.
Wow. Ó ti tó ọkọ mi, jẹ́ ká máa yan Ọlọ́run lógo ni.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwo ṣeun.
I'm so happy for us. Ṣé pé lóòótọ́ lọ ọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé orí ọmọ ló ń pọmọ wáyé? Ah, Fírípè mi, I'm so sorry. Gbogbo ìwàkiwà tí mo ti wù sí ẹ látẹ̀yìnwá. Fírípè mi, I'm so sorry, please.
Darling, don't say that. Jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé bọ́lá ti fẹ́ mi náà ni ọmọ tí mò ń wá? Ah, ah, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti kọjá lọ. Jẹ́ ká gbàgbé, jẹ́ ká máa celebrate nǹkan ayọ̀ tó ń dé.
Olúwa ọba ṣé o.
Olúwa ṣé o.
Mo wá ṣèlérí fún ẹ. Ṣorí bí mo ṣe máa ṣèkẹ́ oyún yìí, òun náà mo máa ṣèkẹ́ ẹ títí ayérayé. Mi ò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀ láyéláyé.
Mi ò tẹ́ níbi tí mò ń lọ.
I love you so much.
I love you too, darling.
Ẹ má jẹ́ kóyún tèmi lọ gbá ọmọ mi o.
Kò lè gbá.
Bàbá ẹ̀ náà ni. Àwọn ọmọ méjèèjì sí sọ̀rọ̀.
Ibò sọ́mọ́ wà ní báyìí náà.
Ó wà èmi oúnjẹ ni sẹ́mo.
Oúnjẹ mi ló wà níbí. Oúnjẹ lásán.
Ah, no, no.
Ọmọ mi sì ní àròlé inú ilé yìí. Tíyàn kan lóyún tó lóun lóyún ẹyẹ kò káyé. Nǹkan tí mo mọ̀ ni pé aṣíwájú lọmọ ti tèmi nínú ilé tí ò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀. Ẹṣin tó ṣíwájú ó ti gbapò kíní ná ẹyẹ jàǹpátá. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí i. Àkúkú mọ̀ bóyá gbálẹ̀ gbé síkùn tẹ́lẹ̀ ẹ lóyún. Oṣù 9 tó dé àtó àṣírí tó tú torí àmọ́rú yín 419 ní yín. Àwa làwa bímọ original. Ọmọ mi dẹ̀ ló lẹ́nu ń bì báyìí. First born ni mo bí tí ò sí nǹkan tẹ́yàn kan lè fi kún. Ṣíọ̀ ẹ rí bọ́n ṣe rí. Ṣé bẹ́ẹ̀ mi ṣe rí nígbà tí mo lóyún rè? Ẹ ń lọ ni. Ẹ máa bọ̀ kájọ máa ṣeré. Olóyún ẹyẹ. Ṣé ìjàre kò fi wọ́n sílẹ̀?
Wo bó o ti dá lóhùn, ẹ̀yin náà ló dá. Torí mi ìfẹ́ wàhálà fún ọ. Kọ́lọ̀ bá mi sọ ẹ́ láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Oníkálukú ní ń ro tiẹ̀ kiri o.
Ẹ wò, màmí, ìwọ̀sí tọmọbìnrin yẹn fi ń lọ̀ mí ti pọ̀ jù. Ṣé ló ń gùn mí gàràgàrà?
Ọkọ mi, ìwọ ni o ṣáà mọ̀ ṣe sùúrù. Gbogbo nǹkan ní ń fẹ́ sùúrù o. Wọ́n bẹ́ẹ̀ nìkan kan jà o.
Ah, ìjà wẹ̀. Ṣé bí torí kí n má bàa bàjá, ó náà mo ṣe ní kí wọ́n fara mọ́ yín lẹ́yìn kọ́kọ́ mi tó ti trip tó lọ dé.
Ṣọ́kọ yóò wọ́n òyìnbó ni.
Kò máa dé.
Tó, Ọlọ́run bá wa ṣọdé láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Ṣé ẹ sì ń pera yín báyìí torí kò gbọ́dọ̀ dá tí ń bẹ lára ẹ̀ dá o.
Màámi, kò dá mi dá. Ìṣẹ́jú ìṣẹ́jú báyìí lọkọ mi ń pè mí. Kódà àjọ sọ̀rọ̀ tí mo fi dẹ́nu ọ̀nà lẹ́yìn bí báyìí.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà. Ṣé o wá fẹjọ́ alákọ̀ọ́rẹ́ òsùn?
Èmi ò sọ fún ọ. Mo ní fẹ́ kó pọkàn pọ̀ ṣe gbogbo nǹkan tó lọ ṣe lọ́hùn. Tó bá dẹ̀ dé, a máa sọ fún un.
Ó dà bẹ́ẹ̀, kò burú, ṣáà mọ̀jà. Agbára Ọlọ́run ẹ̀sìn ó tẹ̀lé láyọ̀. Á gbóhùn ìyá, á gbóhùn ọmọ.
Àmín o. Àmín o.
Ìwọ náà ló ní gàrí ló fẹ́ mu. Ẹ̀fọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo rò kalẹ̀ kí n rò mọ̀lá fún ẹ.
Ẹ wo, nǹkan kan ò wù mí jẹ. Àmọ́ tí má ti mu gàrí àti omi tútù báyìí, ṣe ni gbogbo ara mi máa calm.
Gbogbo aláboyún náà ni mo fẹ́ mu gàrí. Gàrí náà ni ṣáá.
Ẹ sọ yẹ fún mi tẹ́lẹ̀ torí kò ṣe mí rí.
Gàrí ni pẹ̀lú omi tútù, ẹ ṣáà rọra pẹ̀lú omi tútù.
Ẹ ṣé ma.
The jungle. The mixture itself, the machine used to heat and pressurize it, the machine used to.
Mother. No, it's just that, well, those armbands were always used.
Tokyo celebrated the 2-year countdown to the start of the 2020 Olympic Games. 731 paper lanterns with written messages from speakers, athletes and children were displayed at the ceremony.
See the faces of my players in the next 2 weeks when they all together. So we are here without 15
Wọ́n ló tẹ remote lè ká gbádùn nǹkan táwọn òsì tún. Bá mi mú remote jàre. Ah ah. Wọ́n máa fọwọ́ kan bẹ̀ mọ́, ló ti gbọ́. Kí ni mo fi kẹ̀ ẹ́ tó ń sunkún sìn? Okay, sorry darling. Sorry.
Ta ló ń lọ ọmọ mi ìtàlẹ́ni náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe? Kí ló dé?
Mi ò mean ẹ̀ bẹ́ẹ̀, mo kàn gba remote control lọ́wọ́ ẹ̀ pé kí n fi control TV ni torí bí mo ṣe ń wò ó bedroom ṣé ló kàn ń gbé lọ sí everywhere káàkiri.
Ẹ̀yin ẹ̀wọ̀n kan tẹ́ ẹ̀ ń sọ lọ́mọ sunkún tó bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ̀fìn kan náà ni? Ṣé fògùn náà ni? Ẹ wò ó lọ́ mo fi bẹ̀ yín o.
Mi ì fi ẹgbẹ́ ọmọ mi lé yín lọ́wọ́, ẹ yé fọwọ́ kàn mọ́ nígbà tí àwọn bó ṣe ń ṣèyàn. Two different things ni kíyàn gbóyún àti kíyàn bímọ, ó yàtọ̀ síra. Kíyàn tọ́ ọmọ, ó yàtọ̀. Kí ló dé? Ẹ má nà mí lọ, ẹ má nà mọ́.
Mi ò nà ọ́. Kí ló lè torí báyìí? Torí Ọlọ́run, torí pé ọmọ ṣe nǹkan àdẹ̀báwí tí ẹ má ṣe sùúrù. Ojú kan ló ń bímọ, igba ojú ló ń wò.
Ẹ má bá mi tọ́ tèmi, kọ́lùkálùkù tọ́ ọmọ ẹ̀ bí ti sì ẹ kò tọ́. Má bá mi tọ́ ọmọ ṣo ti gbọ́, má nà mọ́ mi mọ́ o.
Ẹ padà wà níbí wá gbé sí ọ̀rẹ́. Ṣé torí pé mò ń wú ẹ látijọ́ mi ìsọ̀rọ̀ mi nǹkan jó ní wàhálà ni, mi ìdẹ̀ fẹ́ máa gbé ọkàn ọkọ wa, mi ìfẹ́ máa gbé gbóná ni mo ṣe ń wù ẹ ràn. Gbogbo sáìsì èsì ọ̀rẹ́, gbogbo ẹ̀ ló wà nílẹ̀.
Sọ ẹ ti wá rẹ́dí àti sọ̀rọ̀ lẹ́nìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé mi gan ṣe ọmọlúàbí ni. Àwọn nǹkan tí mò ń sọ yẹn, mò ń bá yín edit ẹ ni. Tí bá sọ̀rọ̀ sí yín, ẹ bínú lọ kú. Ṣe ti gbọ́?
Èmi ò wá ní kúkú kankan.
Mi ìráyè tí yín lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni màá fọ ẹ lẹ́sẹ̀.
Ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀? Kí ló dé? Ó dẹ̀ ń fà mí. Ó jẹ́ kó rẹ̀ dìde. Ah, ah, eré ìyàwó àti ìyálé mà là ń ṣe. Mò ń bá yín ṣeré ni o, mò ń bá yín ṣeré, má kó bá mi o. Mo dáràn. Ẹ má ṣe bẹ́ẹ̀ jọ, ẹ má ẹ ṣàánú mi jọ. Mo gbé ta ló wà dé? Ẹ jẹ́ yé, mo ti dáràn, mo ti dáràn. Mò ń bá yín ṣeré ni. Ẹ wò ó, mò ń bá yín ṣeré ni. Ta ló wà dé? Mo gbé, mo ti ṣe sí, mo padà tẹ́, mo padà tẹ́ ooo, mo ti tẹ́. Ẹ wọ ẹ̀jẹ̀. Inú kíchìnì mo wà bí mo ṣe gbáriwo wọn nìyẹn. Kí n dẹ̀ bọ́sà títí ti rún báyìí, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n wà. Kò tí ẹ̀mí mọ bó ṣe ń ṣe wọ́n, kò yé mi rárá.
Òun wá dàbà.
Ó wà ní sitting room.
Fíre pè mí o, fíre pè mí ọmọ mi, fíre pè mí kọ́ ló yẹ ó kú. Bí àfíre pè mí wá kú, kí lèmi gan alára ṣe láyé? Ọlọ́mọ mi yọ̀ ṣubú, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrárọ̀ ọmọ mi. Ọmọ mi wá kú toyútoyún. Ah! Ta ni mo ṣe? Ta ló fi iná ọmọ jó mi? Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ mi dà? Àmọ̀kẹ́. Mo dáre. Àmọ̀kẹ́ mọ̀ lọ o. Àmọ̀kẹ́ mọ̀ lọ. Dákun dúró dèmí Àmọ̀kẹ́. Àjọ lọ sí.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe sùúrù.
Tábọ̀ jẹ́.
Ẹ ṣe sùúrù.
Àmọ̀kẹ́ mọ̀ lọ.
Ẹkún yìí ò da nǹkan kan. Bí ẹ bá sunkún lónìí dọ̀la, kò lè pamọ́kẹ́ padà. Bẹ́ẹ̀ ni.
Àmọ̀kẹ́ mi dà?
Àtọ́lọ́n fi léèrè ẹjọ́.
Tábọ̀ ṣe.
Kábíyèsí ni.
Ológun burúkú. Ọlọ́gbọ̀n mọ̀ ń bí ọgbọ̀n. Èmi àṣàbí ọmọ mi jẹ́ ẹyọ ọkọ lọ. Fìrè pè mí Àmọ̀kẹ́ mi.
Ọlọ́run ni.
Ẹ dákun dà. Àmọ̀kẹ́ mi dà? Àmọ̀kẹ́ mi dà?
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Àmọ̀kẹ́.
Ọlọ́run ni. Ẹ dákun, ẹ dákun.
Dákun Àmọ̀kẹ́, dúró dè mí.
Ti tó, ẹ wò ó.
Ẹyọ kan ṣoṣo tí mo rí àwọn.
Ẹ dákun.
Ológun mọ̀ gbogbo ọlọ́gbọ̀n pọ̀.
Dákun, ẹ dákun.
Wọn ò bí jẹ́ ẹyọ kan Àmọ̀kẹ́ òun. Àmọ̀kẹ́.
Ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Àmọ̀kẹ́.
Ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, mo tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìwọ Ọlọ́run jọ̀ọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Tó bá yẹ pé ṣe náà ni, dáríjì mi. Ẹlẹ́dàá ìyálé mi, dáríjì mi. Mi mọ̀ ọ́ mọ̀, mi mọ̀ ọ́ mọ̀. Ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù tó lọ sọ mọ́ ikú ìyálé mi, Olúwa dáríjì mi, dáríjì mi.
Túbọ̀ fún yín lálàáfíà.
Àmín.
Mi ò ní pẹ́ máa lọlé torí àwọn ọmọ tí mo fi lẹ̀ lé kí lè tètè lọ bójú wò wọ́n. Mo ti ẹ̀ sì dúpẹ́. Bára yín ti yá dáadáa sí ju tàtẹ̀yìnwá lọ. Yóò túbọ̀ padà yá sí dáadáa. Ọlọ́run túbọ̀ bá ń fún yín lálàáfíà.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ pẹ̀lẹ́.
O ṣé, o ṣé, o kú ìtọ́jú mi.
Yes ma.
Ọlọ́run ó dúró tì ọ́. Alájọbí ó wà pẹ̀lú ẹ.
Àmín.
Ó káre, ó gbìyànjú. Bó ti yẹ ó ṣe náà ló ṣe ṣe. Àmọ́ lọ́rọ̀ tèmi náà sọ fún ọ. Ṣé o mọ̀ pé mo takú mọ́ àwọn mọ̀lẹ́bí lọ́wọ́ ni? Pé àfi kí wọ́n lọ rèé sin òkú Àmọ̀kẹ́. Ilé tó kọ́ fún mi láràárọ̀ mi lóko wa. Bẹ́ẹ̀ náà mo sì takú mọ́ àwọn ọkọ rẹ̀ lọ́wọ́. Mo fẹ́ mọ́ ọ lọ bẹ̀.
Lọ bọ̀.
Kí n mọ́ lọ rèé gbé bẹ́ẹ̀ ni láràárọ̀ mi. Ṣé o mọ̀ pé bí n bá ti wà ńbẹ̀, kò ní jẹ́ Àmọ̀kẹ́ nìkan ni ó wà ńbẹ̀. Yìí mọ̀ fojú rí Àmọ̀kẹ́ lóòrèkóòrè. Àbọ̀ mọ̀ pé bí n bá ti ń wo sàárè Àmọ̀kẹ́, yìí mọ̀ ra Àmọ̀kẹ́ nù. Ara èmi náà ó sì balẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí ló tẹ̀ ń káwọ́ àkàsẹ́yìn báyìí ná? Ẹ́n? Arárọ̀mí àtìgbà wo wá nù? Lọ́dún wo sọ́dún wo lẹ fẹ́ lọ sárárọ̀mí? Ẹ wò ẹ kó là kó lẹ́kọ̀ọ́ ẹ kó kọ́la o. Ẹ fẹ́ fàmọ̀kẹ́ lọ́rùn lẹ́jọ́ máa bá tiẹ̀ lọ. Ẹ fẹ́ lọ máa bókù. Kó ẹ jọ máa sọ̀rọ̀. Ẹ dákun bó lẹ ti gbọ́ pé wọ́n ń ṣerú ẹ̀. Ẹ fi lọ́rùn lẹ́ ó ti tó ti lọ ti lọ. Ẹ kàn tó fẹ́ dákun tí ń ṣe yín ni pẹ̀lú tẹ́ ẹ fẹ́ ṣe yìí.
Ọ̀rọ̀ mi ni ò yọ.
Ṣẹ́yìn ò mọ̀, ṣẹ́yìn ò mọ̀ pé ìbànújẹ́ ni kí mọ̀jẹ̀sín ó tojú ẹbí ẹ̀rọ ọ̀run. Ó tún wá ti rí bẹ́ẹ̀ nu. Kì í tún wá ṣe pé ẹ tún lọ mọ̀, ẹ tún lọ jókòó kabẹ̀ tẹ́ ẹ mọ̀ fi rójú olórí rẹ̀ lójoojúmọ́. Kódà ikú tó pààyàn tó tètè pààyàn tó láyè yìí ò sí. Bẹ́ẹ̀ bá sí ń bẹ ọkàn yóò kú òun bẹ́ẹ̀ díẹ̀. Àwọn gbé fẹ́ lọ jókòó tì ní ìsìn. Ẹ dákun, ṣé ẹ fẹ́ máa bá gbà ní gbólóhùn ni?
Wúrà ọlá, ẹ mọ̀ ọ́ lọ àràárọ̀ mi. Kí n lọ rèé jókòó bẹ́ẹ̀. Ṣé o mọ̀ wípé bó pẹ́ bóyá ńgbà ń bá dàgbà dògbò, bí kú bá dé, yóò ká mi mọ́ bẹ́ẹ̀.
Ọ̀dà náà, ta lẹ fi sárárọ̀mí tẹ́ fẹ́ lọ jókòó tì?
Àmọ̀kẹ́ ń bẹ láràárọ̀ mi.
Èmi ò fọwọ́ sí o.
Oh.
Èmi ò fẹ́ mọ̀ para yín kúkú tó dé o. Àbí kí ló wá dé báyìí ná? Kò sí tuntun lábẹ́ ọ̀run, àríwé eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Èmi ò fọwọ́ sí o. Ìyìn fọwọ́ sí bí mo ṣe ń sọ fún yín o. Tẹ́ bá sì lọ bẹ̀, ìyìn ní wá wò yín bẹ́ẹ̀ rárá bí ti wùlé ó mọ.
Bó wá ní gbogbo àwọn ọmọ yìí wá gbà lọ báyìí? Àbójò tí ń rọ̀ yìí ló jẹ́ gbogbo wọn ó tìdí bọlé ní n ò rí kankan. Ah, àbí wọn ì tí iléèwé dé ni? Ah, ebi ní sì ń pa mí yìí. Ṣé wọn ò lè wọ́dé lé Àdùnní elégbò báyìí? Ń rọ́mọ kankan. Ah, n ò wá lè jẹ́bi ó pa ń kú o, torí ebi ọ̀hún ń pa mí pọ̀. Jẹ́ mọ́ gbìyànjú kí n mọ́ wọ́ lọ ọbẹ̀. Kélédùà ó ṣọ́ ń dọ́hùn ni. Ẹlẹ́dàá mi mọ́ jẹ́ ń ṣubú o, torí gbogbo ilẹ̀ ní í yọ̀. Ah.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Wọ́n ní ọkọ mi,
Èmi ni màmá.
bó ní gbogbo iléèwé, ṣé gbogbo ẹ̀ ṣe dáadáa?
A dúpẹ́ mà. A dúpẹ́ mà.
Dákun, gbogbo ẹ̀yìn ní ń ro mí.
Mo rọ́jú rìn dé yìí ni. Wá lọ rí bá ń règbò lọ́dọ̀ ìyá Àdùnní. Dákun ọkọ mi. Bá ń lọ rèé rà á, ìwọ náà ó dàgbà, ọ̀ sì rọmọ ránṣẹ́. Dákun ọkọ mi, ọ̀ ní pẹ́.
Eléyìí mà.
Ó káre. Ń rè. Bó o bá ti dọ́dọ̀ ìyá Àdùnní, ó dákẹ́ mi mọ̀. Kó o ní ègbò àtẹ̀wà, kó sì fẹ̀dọ̀ sí i. Ṣé o gbọ́? O ṣeun ọkọ mi, tètè lọ.
Mo ti gbọ́ mà.
Dákun mọ́ pẹ́ o.
Mo ní pẹ́ mà.
Wọ́n jà wóró kó mú mi o.
Mo ti gbọ́, ìyá àgbà.
Ebi ti ń pa mí o. Kí n tó ríbi jáde, ebi ti ń pa mí. Mọ́jẹ́ bí ó lù mí pàṣán pa. Ọ̀kàrẹ̀. O ṣeun o.
Mọ́ ìmọ̀ ti dé, ẹ kúlé mà.
Oríyọmí, níbo ló ti ń bọ̀ pẹ̀lú abọ́ lọ́wọ́?
Ìyá àgbà ló rán mi lè gbà tẹ̀wà mà.
Ìyá àgbà wo? Ìyá bàbá rẹ̀ àbí?
Mọ́mí àwọn àǹtí Fire pè mí lọ́wọ́
Mọ́mí àwọn àǹtí Fire pè mí kọ́, mọ́mí àwọn àǹtí Fire fún mi ni. Ṣé tí ọpọlọ tí wọn ò bá sọ fún wọn pé o ṣẹ̀ ń bọ̀ láti ilé ìwé ni o ò tí ì délé, kò yẹ kí làákàyè tiẹ̀ sọ fún ọ pé o ò tí ì délé àǹdẹ̀ tó bá ti pẹ́ màmá rẹ̀ á nà ẹ̀.
Ẹ má bínú màmá.
Kí má bínú àbí? Wo ó jẹ mo yóò yà lẹ́nu. Ó yá gbé abọ́tọ̀ fi rán ẹ níṣẹ́ fún mi.
Mọ́mí ẹ jọ̀ọ́, ẹ má
Fún mi ní abọ́kọ̀lẹ̀ fọwọ́ lé mi lọ́wọ́. Mo rò pé nǹkan kan làwọn àlè bàbá ẹ. Ẹni tó rẹ̀ ń ṣe wá gbà bóyá nìṣó lé. Ó ríran wò lẹ́yìn èmi àti ẹ. Ìwọ ọmọ tó ò ní gbọ́rọ̀ yìí, ò ní gbọ́ èmi náà ò ní gbà.
Ebi mọ̀ mọ́ mi pọ̀. Ebi ní jẹ́nu yìí ọmọ ọ̀run mi díẹ̀díẹ̀ o. Oúnjẹ ọ̀sán náà ṣé kò wá ìtàgbàlagbà jẹ ni? Ó ti tó kí n jẹun ọ̀hún. Mọ́ta láwìn mọ́jọ pẹ́ngbà. Ibì kan náà ló mọ̀ wá yọrí sí báyìí. Kí n ti tẹ̀ kẹ́kẹ́kẹ́ ara mi, kí n ti dọ́dọ̀ ìyá Àdùnní, n ti règbò tí ń rà, n ti jẹun báyìí. Àbí gbà wá rọ́mọ ńṣẹ́ tí ò dé láti bí wákàtí 2 tí mo ti ń rọ́mọ ọ̀hún ńṣẹ́. Kí la wá mọ̀ tó ṣe ọmọ ọ̀hún báyìí? Jẹ́ n wá tọpa ẹsẹ̀ rẹ̀ lọ. Wọ́n jẹ́ ń jókòó. Károdò á sùn, èmi lára ilé ò wá mú un. Kọ́mọ yìí ó bá ń ra nǹkan lọ́dọ̀ ìyá Àdùnní. Bí n bá sì mọ̀ pé yóò wá pẹ́ báyìí ni. Ṣé bí wọn ó ti gbọ̀nà fúnra mi? Nígbà yẹn báyìí tẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, ń dọ̀hùn títí alẹ́. Elédùà. Ah, ayé mi o. Gbogbo ohun tí mo sá fún mo irán ọmọ yìí ń jẹ́rìí o. Kó sì gbóúnjẹ ọ̀hún dé bọ̀rọ̀. Èmi mò ń wò lọ́ọ̀kan yìí. Ẹ gbà mí. Ṣé kèmí kọ́ mò ń wò yìí ni? Ọlọ́mọ mọ̀ jẹ́ ń dáràn. Níbo ọmọ ọlọ́mọ wà gbà tó ijú ke sí àyìn? Àbí ẹ mọ̀ gbà mí. Ẹlẹ́dàá mi mọ̀mọ̀ jẹ́ ń dáràn. Ọmọ ọlọ́mọ. Ike mi náà mọ̀ ni. Ike mi ni Kò sí nǹkan kan nù rẹ̀. Àbọ̀mọ̀ òun wò ó pé ike yìí mọ̀dọ̀ tí ó lọ fi ike tí wọ́n rà á ni. Kódà ní ẹ̀ ń lọ rèé banú. Oríyọmí o, iye Oríyọmí, iye Oríyọmí.
Ta nìyẹn? Ta ló fẹ́ jẹ́rẹ̀kùn lé mi lórí?
Èmi ní.
Ẹ̀hẹ́n, màmá, kí ló dé?
Mọ́ bínú, mo rán.
Ẹ ẹ ẹ kẹ́yà máa ká lòlò bẹ́yẹn náà ni. Ẹran ọmọ ń ṣe àbí? Tí òjò ṣe ẹ̀rọ̀ tán, ọmọ ò tí ì délé débi pé yóò bọ̀ yúnífọ̀mù lẹ̀ débi pé yóò jẹun. Ẹ wá rán ọmọ níṣẹ́, màmá àbí? O ẹ ti rí kẹyìn àbí? Ọ̀rọ̀ yín ò dẹ̀ lè dùn mí. Gbàtà pé dàbí mo ṣe dàlẹ́ fẹ́ sọ mí dà. Ẹ tí ò dẹ̀ nírú ẹni lọ́rọ̀ yín kò lè mọ iye ẹni. Ẹ jọ, èmi kọ́ ni mo kọ́ bá yín o. Èmi kọ́ ni mo ní kẹ́ ẹ má béèrè continuity ayé yín. Ẹ gbowó yín lọ́wọ́ mi. Ẹ gbowó yín lọ́wọ́ mi tẹ́ ẹ fárọ yín tẹ́ ẹ ti fa ọjọ́ àárọ̀ yín tẹ́ ẹ ti fi tàfàlà.
Fi mí dára ire, fi mí dára ire.
Kẹ́ tó dẹnu òṣì lẹ̀, àgbò òṣì.
Èdùmàrè, fi mí dára ire. Ẹkún ò ṣe kó má wọlé mi wá. Fi mí dára ire, fi mí dára ire. Èdùmàrè, ó fi mí dára ire. Bí wọ́n bá ń pínre, Èdùmàrè kó yálé mi. Àmọ́ bá ń bá ń pórí burúkú, ẹkún ó ṣe ní tẹ́tẹ́ ń kọ́bọ̀. Kó má yà lọ́dẹ̀ mi, ara ire ni kó fi mí dá. Ìrẹ́ lọ́ba ara, alára gbà yí dá.
Àmọ̀kẹ́, ibi èmi mọ̀ ń jókòó rè nígbà tí ń bá bọ́ ọ sọ̀rọ̀. Bágbà bá kú, ọmọdé á ní kágbà ó mọ́ sùn lọ́rùn. Nígbà wo Àmọ̀kẹ́ ọmọ mi kú, ṣé mo lè ní o mọ́ sùn lọ́rùn ni? Àmọ́ síbẹ̀síbẹ̀ ó kọ̀ ọ́ sùn. Gbogbo ìlérí tó ṣe fún mi pátá, gbogbo rẹ̀ ló mú ṣẹ. Àmọ̀kẹ́, ọdí ọ̀ mú mi dé Amẹ́ríkà. Àmọ̀kẹ́ mọ̀ mú mi dé Amẹ́ríkà lójú àlá.
Mami, tá bá ti wọlé máa fún yín ní jákẹ́ẹ̀tì kan tó lóòtútù bíbá ẹ̀ máa ń pọ̀ jù gan.
Òtútù mú mi, mo sọ náà.
Ẹ pẹ̀lẹ́, máa wọlé ń sìn.
Àmọ́ Àmọ̀kẹ́,
Mami,
ṣé kìí ṣe pé mò ń lálàá?
Àlákẹ́.
Ó mú mi wá sí Amẹ́ríkà.
Mami, kò ń ṣàlà. Èmi gangan ni mo mú yín dá Amẹ́ríkà. Gbogbo nǹkan tó bá lè jẹ́ kí inú yín máa dùn ló yẹ kí n máa ṣe fún yín. Ibi tọ́mọ yín bá dẹ̀ ń gbé ló yẹ kẹ́yìn náà gbé. Amẹ́ríkà lẹ máa máa gbé. Àbí?
Orí sọ. Amẹ́ríkà. Gbogbo bíbá yìí ṣe wá dá páropáro báyìí.
Mami, bó ṣe máa ń dá nìyẹn. Inú ilé lóníkálukú máa ń wà tí ò bá ti ní nǹkan kan tó fẹ́ ṣe. Tó bá níbi tó ń lọ ló máa jáde ta. Tó bá ti lọ bí kankan, wà á tirẹ̀ mọ́nu ilé ni.
Inú ilé ni màá tilẹ̀kùn mọ́ báyìí.
Ó dà bẹ́ẹ̀. Ẹ wá lọ wà àwọn ọmọ yín.
Okay. Then,
Ẹ kú lé ń bí o. Hello, darling. Ẹ káàbọ̀.
Ó jàre.
Káàbọ̀ mọ́.
Ó jàre. Ẹ ra jàre.
Màámi, ilé mi lè dé.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Adé orí mi lójú rè. Àjú wọn Michael.
Ah, bàbá mi, ojú ò ní tì ọ́.
Ẹ pẹ̀lẹ́ àmì mà, àmì mà, àmì mà.
Olúwa wà pẹ̀lú o ṣé kú ìtọ́jú mi.
Yes ma, ẹ ṣé gan.
Ojú ò ní tì ọ́.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, o ṣé gan bàbá mi.
Màámi.
Ẹ kúrè mà.
Dúpẹ́ ẹ́.
Àkọrẹ ọlá yín náà lélẹ̀, Máyọ̀délé Michael.
Máyọ̀délé, lágbára Ọlọ́run, a máa Máyọ̀délé ni. Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ah,
Our baby of the house, Ayọ̀míkún Michael.
Ẹ káàbọ̀ ma.
Ẹ káàbọ̀ ma. Ó tí tó máa sọ Yorùbá dáadáa.
Pẹ̀lẹ́, ní tí mo dé yìí máa kọ.
Ó gbọ́dọ̀
dáadáa.
Yes, ma'am.
Yes. Mami lẹ mọ̀ wẹ́rẹ́ yìí o.
You're welcome. Ẹ káàbọ̀ ma.
Ẹ káàbọ̀.
Ọkọ mi, olówó orí èmi nìkan ṣoṣo, ṣé pé lójú ẹ̀mí mi láì tí ì kú mi ò ṣàbíamọ.
Màámi, àdúrà yín ló gbà lé mi lórí, ẹ̀yin ṣáà má ti dákẹ́ àdúrà.
Mi ì dákẹ́ àdúrà torí mi ní nǹkan mi àfi bàbá dáadáa yìí náà ni.
Bàbá dáadáa ni.
Bẹ́ẹ̀ ni, ní gbogbo ọjọ́ ayé dáradára ló ṣe sí mi. Ah.
You're welcome, Grandma.
Thank you.
Ah, bí mo ti rí wọn lójú àlá náà rèé. Oníbòkọjọ́ kan ṣoṣo tí ń jáde láyé. Oníwọ̀n ò fojú rọmọ rẹ̀. Kódà ó sọ láṣàbí.
Màámi, ẹ má sunkún mọ́. Ayọ̀ lọ́rọ̀ yín máa padà já sí, màámi. Ẹ wo gbogbo ìlérí tí mo ṣe pátápátá báyìí ni màá mú ṣẹ. Kódà àkọ́bí mi tí mo bí gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún yín, oríkì yín ni mo sọ, Àṣàbí. Màámi, ẹ kàn ní sùúrù fún mi díẹ̀ kémi náà fi gbádùn àwọn ẹbí mi. Ẹ ra àwọn ọmọ ọmọ yín gbẹ́jọ́.
Àmọ̀kẹ́, mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ pátá gbogbo rẹ̀ ló gbọ́. Ọ̀sàsùn péye ìjọ ti lọ, wọ́n mọ̀ gbérọ̀ rí lé ọ lọ́wọ́ ọ̀gbá. Àmọ́ mo gbọ́ wa Àmọ̀kẹ́, bá a bá fi mọ́dún tuntun tí lè rí tó o lé fún mi bọ́ ọ̀ bá ti mú iṣẹ́, Àmọ̀kẹ́, á jẹ́ pé mi náà ń bọ̀ àbọ̀ ọ lásìkò nù o. Ó wàá bọ̀ ọ ní o.
Fi mí dára ire, fi mí dára ire, Èdùmàrè, fi mí dára ire. Ẹkún ò ṣe kó má wọlé mi wá. Fi mí dára ire, fi mí dára ire, Èdùmàrè, ó fi mí dára ire. Bí wọ́n bá ń pínre, Èdùmàrè kó yálé mi. Àmọ́ bá ń bá ń pórí burúkú, ẹkún òṣè ní tẹ́tẹ́ ń kọ́bọ̀, kó má yá lọ́dẹ̀ mi. Ara ire ni kó fi mí dá, ìrẹ́ lọ́ba ara, alára gbà yí dá. Má fi mí dára tí ó dá o, Ọlọ́run. Ìrẹ́ lọ́ba ara, alára gbà yí dá. Má fi mí dára tí ó dá, Ọlọ́run.
Mo mọ̀ ráwọ̀ ọmọ rẹ̀. Ọmọ sọ àkọ́bí rẹ̀ láṣàbí. Àmọ̀kẹ́, gbogbo òlérí tó ṣe fún mi, gbogbo rẹ̀ ló mú ṣẹ. Títóbi rẹ̀ Ọlọ́run, títóbi rẹ̀ Ọlọ́run, títóbi rẹ̀ Ọlọ́run, ó tóbi, ó tóbi, ó tóbi.
Ẹ mọ́ sunkún mọ́, ẹ mọ́ sunkún mọ́. Tẹ́ ẹ bá fẹ́ bá sọ ni ẹ bá sọ. Òun náà kọ́ ọ, kádàrá tó yàn ló kánjú. Ẹ bá sọ̀rọ̀ ni, ẹ bá sọ̀rọ̀ ni.
Ah! Àmọ̀kẹ́ mi. Ah!
Good night. Mom, I love you, Mommy. I love you, Mommy. Good night.
Àmọ̀kẹ́.
Right here, I'm catching my fun in Miami. Yes, for real. Yeah. Uh-huh. Hold on, hold on, hold on, hold on. Let me call you back. Let me call you back. I'll call you back right now. Auntie, Yorùbá ni yín. Wow. Àtijọ́ tí mo ti ń wá sí Miami mi pẹ̀lú àwọn family mi, n ò tí ẹ bá rọmọ Nàìjíríà kankan rí. Ó ga o. Àǹtí, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀ náà. Kí ló dé? Ọdún ṣe ń wò mí. Ṣé mo yàgbẹ́ sára ni? Ṣé mi ò kí ń ṣèyàn ni? Àǹtí, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀ náà. Ó ga o. Bóyá tó ń sọ ọmọ Nàìjíríà ò kì í kíyàn. Ẹ sọ tó lọ́rọ̀ Ọlọ́run ọba tẹ sọ́ọ̀sì ni mo ṣe kí yín. Mo dẹ̀ tún kí yín fún ẹ̀dá mi náà. Whatever, we ṣá anyway, èmi ò kí ń kíyàn o. Torí Ọlọ́run ọba tẹ sọ ni mo ṣe kí yín o. Whatever. Hey, hello, Sarah. Oh, so Sarah, I'm sorry. You know what happened? Oh, I'm because of someone right now, but I'm trying to talk to her. She's not responding, but I don't know what's wrong with her. Yeah. Uh-huh.
You must be a Nigerian. Am I right? Hmm? In fact, you must be a Yoruba lady. I'm right as well. Because I know this mark. We have it in Nigeria. Ọmọ Yorùbá ni yẹn.
Yorùbá ni.
Mi lè mú tí kò síbi títí máa gbóòórùn Yorùbá tí mi ò ní dààmú. Bá kò jẹ́ inú omi yẹn lẹ bá wà tí bá débẹ̀ máa mọ̀ pé kí ọmọ Yorùbá lè lè. Ṣé wàá òkè? Ọlájúwọ̀n lórúkọ mi. Kí lórúkọ tí?
Orúkọ mi. Kí lorúkọ mi? Ṣadé.
Don't give me all that. Why? Fọláṣadé, okay. Ọlájúwọ̀n Fọláṣadé. No, you don't. Wow. Bá ṣe bọ́wọ́ yẹn, orí mi dẹ́ ṣe. As in, orí mi swell, you know? Tí wọ́n bá ti rí ẹni tí ó máa nífẹ̀ẹ́, ṣẹ̀gbọ́n ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Yeah, just felt something strange. I think I really like you. I really like you. Ṣé can we go for a walk? Hmm? Please, don't say no. Gbogbo àwọn funfun yẹn náà dì mọ́ra wọn náà. Àwa dúdú táwọn bí òpó ọ̀yà káà náà lè dì mọ́ra wọn. Èmi ti wà l'Amẹ́ríkà tó jọ́ mélòó. Báwo lẹ dé Amẹ́ríkà?
Èmi.
Tí wàá ń lóye ti ṣe bí ọjọ́ mélòó kan. Báwo lẹ̀yin wà ń lóye? Ẹni. Ngara.
Ọ̀rẹ́, báwo?
Wo ọ̀gá kiri.
Ṣé wàá pa aṣọ ẹjọ́ sẹ́ẹ̀ níbí báyìí?
Yeah. Ìwọ ló ṣe, ìwọ ló kó àlejò mi.
Kò sí problem jàre.
Yeah.
Ó ga fún ẹ ojú wọn. Ọmọ tó lọ́pọ̀ ṣe pàdé ní beach lẹ́nìí. Ó dẹ̀ ṣèdí láti Nàìjíríà. Òun dẹ̀ mọ́ bọ̀ wá sílé bẹ́ẹ̀ náà. So mo kó mú fura dání ni.
Kí ni big deal nínú yẹn? Sọ fún mi, kí ni big deal?
It's a big deal.
Kò sí big deal kankan bẹ́ẹ̀. Dúró, ṣé o ṣe kó bóyá mo ti sú ẹ ní holiday, o kàn fẹ́ kí n padà sí Houston ní jẹ́jẹ́, o wá wá nǹkan kan tó kàn fẹ́ fi yí nídìí.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà? Ó tètè máa take it serious gan o. Báwo ló ṣe sọ pé ó ti sú ẹ? Èmi kàn rò pé ó mú fura dání so, but ọba pé kò bá mú fura dání, it's up to you.
Ìgárá kò sí bídè kankan nínú ẹ̀, kò gbẹ́rù dání ẹ́. Ó lè máa fi yẹn scope èmi ò dẹ̀ rán pẹ̀lú gbogbo yẹn, má wọrí, máa raṣọ fún un. Ṣé bí ọjọ́ kan ló filẹ̀ tápálẹ̀ tó ń bọ̀ l'Amẹ́ríkà? Àbí ọjọ́ kan lèmi náà filẹ̀ Yorùbá lẹ̀ tí mò ń bọ̀ ní Amẹ́ríkà. So ọjọ́ kan náà everybody máa dé bí báyìí, kò sí big deal, fi gbogbo yẹn lẹ̀.
Ok, ẹ jẹ́ ká máa ṣèwájú wa lọ, ká ló bá ṣe fẹ́ nìyẹn.
Ẹ máa wọnú ilé lọ.
Kí ló dé? Ó ga fún ẹ o. This guy. All right.
Ó ṣe gan, jẹ́ máa lọ́nu ilé.
Ó dàárọ̀.
Bóyá tó bá di ọ̀túnla, èmi á padà sí Houston. Ìtọ́jú tí wà tí ọlá ṣe fún mi, ó ti tó.
Thank you. All right.
All right.
Ìgárá. Ó ga jù.
Àwòtọ́lá ṣéwù.
Ó ga jù.
Ìlérí tó ṣe fún mi ó ní pé èmi àti ẹ àjọ máa wà títí dọjọ́ alẹ́ ni. Ó sọ fún mi pé ó máa fi mí sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ yìí. Abájọ ìgbà tó ní ọkàn ẹ̀ ń fa màmá tí mo ní jẹ́ á máa lọ́lé, onítọ̀ bá wá sílé mi ò ní rí ẹ mọ́. Mi ò mọ̀ pé òwe yẹn ló ń pa fún mi. Ká ní mo bá mọ̀ pé òwe tó ń pa fún mi nìyẹn, ṣé bàbá sún wíwá yìí síwájú kí tiẹ̀ sì fi lè rí ẹ díẹ̀ sí i. But it's fine. Ó ṣe o, ó ṣe o, bọ̀ ó ṣe kà fún mi pẹ̀lú àwọn ọmọ ẹni o. Ó ṣe kà fún mi pẹ̀lú àwọn ọmọ ẹni o. Ó ṣe o, sùn re o, sùn re o.
Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́.
Ó yá, ẹ jẹ́ á lọ.
Grandma, ẹ mà lálejò.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ah, ibi mo wí fún ọ lọ́jọ́ kiri àná, mo níwọ̀n yìí yàgàn nínú ilé wa.
Bẹ́ẹ̀ni, àmọ́ ohun tí èmi tiẹ̀ bá wá kàn ọ́n, ọ̀rọ̀ ìyàwó mi mo bá wá, ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn bá a ṣe ń wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò síbi táì tí gbédè o. Àmọ́ wọ́n jẹ́ kó yé wa pé bóyá tí n bá lè rí fire pè mí kó ṣàdúrà fún àbí àkọ́bí rẹ̀. Ó ti jẹ́ kó pẹ́ jù kó tó jẹ́wọ́. Ó bá ti sọ ti pẹ́. Gbogbo bí tá a dẹ̀ ń dé sí, bí mo tún bọ̀ ń sìn, wọ́n ní àfi tó o bá jẹ́wọ́ tá a túbá níwájú fire pè mí kó ṣàdúrà fún wa, tàbí kí ọmọ ẹ finúfídọ̀ kó fi ṣàdúrà fún wa nìkan la fi lè bọ́ bí èyí o. Ṣòro pé ìmúlẹ̀ mú fún gbogbo ẹ báyìí.
Bá mi wá gbogbo ọ̀nà tó bá wù mí kò ṣe bá mi wá jọ. Fọlọ́run bá pẹ́. Ìrora yìí pọ̀. Ìrora yìí pọ̀.
Torí kò fọmọ sáyé ni mo ṣe ní kí n wá sí ojú orórì ẹ̀, bóyá n bá wá tí mo bẹ́ẹ̀ tá a ṣèpẹ̀ fún, bóyá ara ìyàwó mi á jẹ́ yá.
Ọlọ́run o, ìwọ ló jẹ́ ká lòlò mi délẹ̀. Àkọ́bí Àmọ̀kẹ́ rèé. Àmọ̀kẹ́ mọ̀ bímọ fún mi. Ó mọ̀ mú lè rí rẹ̀ ṣẹ. Ọkọ Àmọ̀kẹ́ rèé. Támọ̀kẹ́ lọ rèé bímọ fún l'Amẹ́ríkà.
Bó ṣe jẹ́ ni wọ́n ti sọ fún yín ọkọ sóyòyò. Ṣé ẹ fẹ́ gbọ́? Abara méjì fìrè pè mí ló bímọ méjèèjì láti Amẹ́ríkà náà sì ti dé. Ọ̀tàn yín àbí ọ̀tàn yín? Ẹ mọ̀ wá bí ọ̀bà wá ṣe yùn, níbo lẹ ti fẹ́ rà kọ̀bí tó ṣe kínní? Ẹ jẹ́ kó bí ti ń ṣe yín lọ. Ọwọ́ tá a wà yìí ọ lágbára. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ bá ń káwọ́ ọmọ mi.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, ẹ bá ń káwọ́ ọmọ mi.
Ẹ pẹ̀lẹ́.
Grandma, sorry.
It's okay.
Sorry, Grandma.
It's okay.
Don't worry, we'll take you to America.
Fi mí dára ire, fi mí dára ire. Èdùmàrè, fi mí dára ire. Ẹkún ò ṣe kó má wọlé mi wá.
Ẹ ṣeun.
Fi mí dára ire, fi mí dára ire. Èdùmàrè, ó fi mí dára ire.
Títóbi Ọlọ́run. Àṣèyí òwú ni.
Bí wọ́n bá ń pínre, Èdùmàrè kó yálé mi.
Ó ti wù ú
Àmọ́ bá ń bá ń pọ́rí burúkú, ẹkún òṣè ní tẹ́tẹ́
ọmọdára kan ìfún